Kò yé mi mọ́ o, kò yé mi mọ́ rárá o. Kò yé mi o. I don't know what to do to this situation. Ṣé kí n máa sá lọ ní àbí ń dúró kí n máa rán o? Ṣùgbọ́n gbà wo ni máa bọ́ nínú èyí tí mo ń bára mi ní ìgbà gbogbo? Olúwa gbà mí, gbà mí nínú èyí o. Ìfẹ́ ti fẹ́ pa mí o. Fìfẹ́ hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Fìfẹ́ hàn mí o. Fìfẹ́ hàn mí o. Show me true love. Fi hàn mí o. Ó ti sú mi o. Fi hàn mí o. Ọ̀tọ̀ o. No one. This is getting so bad every day. Who do we believe? I'm serious about this. I don't know.
Aulat. Wo sórí bó ṣe ń káwọ́ gbénú yìí kò dáa kankan o. Ó jókòó báyìí sìn yìí, ó káwọ́ gbénú òun ronú. Jọ sọ fún mi, kí ni ìrònú fẹ́ ṣe ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Sọ fún mi pàtó nǹkan tí ìrònú fẹ́ solve ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Because nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. I don't see a reason why you should be crying over spilt milk. Tó bá ronú láti èní títí dọ̀là, ìyẹn ò ní kí nǹkan tó ṣẹlẹ̀ pé kò reverse ẹ̀. As a matter of fact, ìrònú yẹn tún máa kọ́lé àìsàn sí ẹ lára ní ọmọ ẹ̀ka kò ṣe dáadáa. Torí mi ò understand ilé tó jókòó báyìí sí tó kọ káwọ́ bínú tó dẹ̀ ń ronú. Stop waiting now. Eh? Stop waiting. Àmọ́ pé tòótọ́ ló dùn ẹ́. Ewu ti dùn ẹ̀yẹ́ rẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn.
Ṣẹ́rí àǹtí, èmi tiẹ̀ ti bá wọn sọ sọ wọn ò gbọ́ ni. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe wá bẹ́ẹ̀ ṣe ń bá wọn sọ yìí. Ṣẹ́rí bá ṣe wà yìí, wọn ò jẹun, wọn ò lọ síbi iṣẹ́. Tó bá pè wọ́n pé iṣẹ́ yá báyìí, àǹtí mi ò ní gbé kọ́ ọ. Wọn ò bá mi sọ̀rọ̀, wọn ò bá anybody sọ̀rọ̀. Wọn ọmọ wọn gan wọn fọmọ wọn latitude. Kí ló ń ṣe wọn gangan, ẹ bá mi bí wọn.
Nítorí ọkùnrin. Ọkùnrin, Aulat, nítorí ọkùnrin ló ṣe ń ṣe báyìí. Tó lódì ẹ bá bá kú báyìí, tó dàbí kó gbọ́ nǹkan tó máa ń sọ pa ọkùnrin ṣá. Obìnrin kan tó bá torí ọkùnrin, ẹni ọkùnrin kú báyìí, like ẹgbẹgbẹ̀rún ọkùnrin báyìí ló máa kọjá lọ, wọ́n tún máa yọ kíní tó máa tọ̀ sí orí sàárì ẹ̀. Tó bá wà ro títí ẹ, ro tọmọ tó bí kalẹ̀ o. Mi ní kó ro títí ẹ mọ́ báyìí at this point, ro tọmọ tó bí kalẹ̀ o. Kó ronú ẹ, kó dìde, kó ṣaragírí, kó fèsì iṣẹ́ ẹ.
Jọ̀wọ́n gbà tó ní kí n má ronú. Kí ni mo ṣe? Kí lè ṣe mi? Ó dáa tí bá tiẹ̀ dúró aṣọ lóun mo ti bẹ̀ ẹ́, mo ní kó dárí ẹ̀ṣẹ̀ méjì mi tó wá ń fọ̀rọ̀ ọkùnrin tó fi ń jẹ mí níyà.
Gbẹ́nu ẹ sọ̀rọ̀,
Tó bá jọ́rọ̀ àwọn òbí mi náà ni pé wọ́n ṣe Ọlọ́run, Ọlọ́run ò dẹ̀ ṣàánú mi kó tiẹ̀ dáríjì mí.
gbẹ́nu ẹ sọ̀rọ̀, má blaspheme. Ẹ́ kí ló dé lórí ọ̀rọ̀ pé kí ni lórí ó mọ̀ pé tí èèyàn bá ti débi tí èèyàn lọ, èèyàn ò ní dúró ni. Ẹ ṣé o mọ̀ pé broken relationship ó better ju broken marriage lọ ni?
Ọlọ́run.
Bóyá àwọn yẹn Ọlọ́run ò kọ́ yín pọ̀ bí tí Ọlọ́run sọ pé ọmọ abẹ́ gbọ́rọ̀ ilé ayé ẹ̀dẹ́ ibẹ̀ lọ dé yẹn ó dẹ̀ stop. Tó bá ra àwọn ọkùnrin tó ń kú lé ẹ lórí níta, ó ní má ṣe gbólé tó ń ṣe yìí.
Ṣẹ́rí, ṣé mi sọ fún yín?
Ó ní guy kan, ṣeun lorúkọ bọ̀bọ̀ yìí. Ó fẹ́ parẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. And you are here. Bọ̀bọ̀ yìí máa like ẹ o. Ah! Tó bá jí láàárọ̀ báyìí ti pè mí bá láti lọ́sàn-án ó láti mo ní kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ni wọ́n jẹ́ ìjókòó yìí ti lulẹ̀ ń ronú.
Ṣẹ́rí,
Ta ni jẹ́ ṣeun?
Tó bá ṣe tán, tó bá fẹ́ mọ ṣeun, jẹ́ kí èmi mú ẹ lọ́dọ̀ ṣeun. Tó bá dẹ̀ mọ ṣeun through èmi, tó máa fi jáde láyé báyìí, wọ́n máa sọ fún mi pé ah, mo ṣe ni, ó máa dúpẹ́ lọ́wọ́ mi ni.
Èmi níta lòun.
Alọ́rẹ̀ẹ́ mi ni bọ̀bọ̀ yìí tó bá rí. Bọ̀bọ̀ yìí gà irú àwọn èèyàn tó máa ń like ni. Ó fine, ó dẹ̀ ní future.
ṣe ní picture?
Future ẹ̀ wà sórí ìgbà tó ń bí ṣeun tó báyìí. Instead kí ibi ọmọ jáde, èèyàn ló jáde. Èèyàn ní ṣeun. Ó ní future, future ẹ̀ bright báyìí. Ó ti rọ́kọ̀ wọ́n jẹ́ kí n fi picture ẹ̀ hàn.
Ẹgbẹ́ fún ẹbí lè fún ẹgbẹ́ ìmọ̀ náà.
Àléyàn fine, ó fine, ó fine jà.
Àìmọye àwọn album tó lóríṣiríṣi. Àmọ́ kankan wà tí mo special kí máa kékeré tó gbé mi lórí o. Mo lè sọ fún ọ̀rẹ́ mi sí pé ah ah no, tó bá ti rí kíní yẹn lára ẹ̀ má mọ̀ ọ́.
Ah, Auntie! Oh, ah, nice meeting you.
Hey, àǹtí ẹ máa enjoy iṣẹ́ mi gan-an.
Ẹ jọ̀ọ́ ṣàlè bá yín selfie.
Selfie. Thank you.
Thank you.
Oh, thank you. Thank you.
Oh,
Nice meeting you. I love you. I love your movie. Thank you. Ẹ wò, ẹ má bínú. Àwọn fans mi ni a dẹ̀ ní láti take pictures pẹ̀lú.
No, bínú kẹ, ara àwọn nǹkan tí mo appreciate nípa ẹ̀ ìwòrì ìwọ tí wọ́n ń bù so tí wọ́n ń bù pẹ̀lú ẹ̀ so owó tẹ. Ah,
Yes.
Good to see you. Our fans in I máa enjoy movie yẹn gan.
Ẹ wò amọ́ra rí gan o, dáadáa mọ́ra rí, amọ́ra rí.
It's a pleasure.
Pẹ̀lẹ́ ṣe gan.
Alright.
Ọ̀rẹ́ tèmi náà ni, ọ̀rẹ́ mi ni.
Ọ̀gá ọ̀rẹ́, that's good. Ẹ kú jọ́ mẹ́ta.
Ẹ rí.
Ọlọ́run á fún yín ṣe o.
Àmín.
Ẹ wò ẹ ya fọ́tò pẹ̀lú ẹ, ẹ take picture pẹ̀lú ẹ.
Mi ò tiẹ̀ mú fóònù dání bọ̀.
Ẹ mú fóònù ẹ̀
Ẹ mú dání, ok.
A máa ṣe ẹ̀ ń jọ mi.
Ẹ ṣe gan, ẹ ṣe gan, ẹ ṣe
It's a pleasure. All right.
ó dàbọ̀, ó dàbọ̀.
gan. Orí nǹkan tí mo sọ, wọ́n kí ẹ, wọ́n bù ó ṣe hi.
Ó ga ọ́.
Baby, jọ̀ọ́ ọkọ mi má bínú.
Hi there.
Welcome, sir.
How are you there?
Fine, sir.
Ìgbà tí mo pè é lẹ́ẹ̀kan yẹn, last time ni à ń yà lọ́wọ́, so mi mọ̀ pa máa take time, I'm so sorry.
Ìyẹn ò ṣe problem, ò bá ti pè mí, màá ti wá jókòó tiẹ̀. Ó bá jẹ́ five scenes ló kù, màá jókòó síbi tẹ́ máa fi ṣe tán náà ni.
Kí ẹ̀ẹ̀kan náà àwọn crew wa ni.
Ok, ta ló ń? Ah, ok, kò sí wàhálà. Bá mi gbé bàgẹ́ wá.
Bá mi gbé síbẹ̀ yẹn. Wá gbowó èkó fi gbé cab tó máa lọ.
Ok, jẹ́ kí n bẹ̀ ṣí láti inú bí. Pẹ̀lẹ́.
Ó ṣe gan.
Oh, ẹ ṣé gan.
Ok, ó ṣe díẹ̀.
All right, sir. Bye bye.
No problem. Ah, ah, a ní kó má bẹ̀ mí mọ́. Ìwọ ló ní mí. Anytime tó bá wù ẹ́, ó ní kó pè mí wà wá. Ok, dear. So gbogbo àwọn tó jókòó yẹn náà, àwọn yẹn náà yín ṣiṣẹ́ lọ nìyẹn. Ah, iṣẹ́ yín le díẹ̀ o.
Kí mo sọ fún ẹ? Ṣebí mi ń sọ fún ẹ lọ́jọ́ yẹn. Mo ní ṣe ohun yẹn, èèyàn gidi ni. Mo sọ fún ẹ pé bọ́ ṣe bí bọ̀bọ̀ yẹn sẹ̀, kàkà kí bí ọmọ jáde yan ló jáde, yan lówó yẹn.
Wo, love is an understatement. Tó bá ní nǹkan míì tó lè fi crown love, ṣe ń fún mi more than that. Wò ó, jẹ́ kí n burst brain ẹ̀. Ṣe bó ṣe ń kẹ́ mi lójú, ló ń kẹ́ mi nínú, ló ń pápá mi, ló ń gbé mi gẹ́gẹ́ bí ẹyin ọ̀bí, ó ń gbé mi gẹ́gẹ́ bí ọmọ òkókó.
Èèyàn ṣe wọn.
Tí bá ń lọ location ló máa drive my no, baby, don't stress yourself. Ah, baby, come and do this. Baby, wá shop. Baby, wá ṣe ní ah ní ìwọ Ọlọ́run mo ní orí mi ẹlẹ́dàá mi ò máa ṣe.
Ah, ṣeun.
Àṣé afẹ́fẹ́ tó jẹun kò ní jẹ́ bàjẹ́.
Kò ní jẹ́ bàjẹ́ o.
Aṣọ orí mi báyìí ó jẹ́ kí n dúró kó gbé ṣeun tó máa nífẹ̀ẹ́ mi dọjọ́ alẹ́ mi. Aṣọ fẹ́ gbé pàdé mi ní ọ̀rẹ́ mi. Ìwọ ni máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kò ṣe é, nǹkan ẹ̀ ò ní bàjẹ́.
Ọ̀ pẹ́ mi.
Wò ó, ṣe wọ́n múnú mi dùn ún, pa mí lẹ́rìn ayọ̀. Ah, Fíkáyọ̀ Ọlọ́run fi ṣe fún mi ló fi ṣe fún mi nílé ajé mi. Wò ó, mọ̀ àjẹ́ kí fẹjọ́ dẹ́ dúró torí mo lọ location, jẹ́ kí sáré lọ páàkì ẹrù mi. Gbogbo gisting tó kù bàbá fún ẹ lọ́dún mọ́tò.
Kò sí wàhálà.
Ah, ìfẹ́ yìí ní agbára.
Kò sí wàhálà.
Má jà.
Má jà o, má jà o, má jà, má jà, má jà, má jà.
Ṣé bíbí náà ni mo rà síbẹ̀?
Ẹ owó ẹ náà ni, àmọ́ ìwà ní pé kò jà.
Ẹ ní kí ni yẹn ni pé kí. Àbúrò mi ni wàhálà ẹ̀ ti pọ̀ jù, wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀.
Kí ló fẹ́? Kí ló
Wàhálà ẹ̀kọ́ kúrò kúrò. Àtàgbọ́n tá a sọ̀rọ̀ kúrò jàre.
Bí ìwọ tó jẹ́ àbúrò ẹ̀, then pick it now.
Mi ò lè pick owó ló need náà. ₦1.3 million ló need. Ibo ni mo ti fẹ́ rí yẹn sìn pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí? ₦120,000 ló wà nínú àkáǹtì mi. Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ò pé pẹ̀lú eléyìí.
Ní sùúrù, 1.3 náà wọn need.
Ah, wọ́n fọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀ o, fọ̀rọ̀ ẹ̀ lẹ̀ o.
Èmi sì lè help ẹ pẹ̀lú 800, 850. Wàá dẹ̀ kó fún un.
850?
Yes.
850.
Wàá dẹ̀ kó fún wọn.
Fílẹ̀ kó
No, má sọ pé ká fi sílẹ̀, ìyọ́kọ mi ni now. Yes, ìyọ́kọ tèmi ni. So wà lẹ̀ láti mú wọn dùn.
Kò sí wàhálà, tó bá kó fún mi, màá jẹ́ kó mọ̀ ẹ́ pé ọwọ́ ẹ̀ ni mo ti yá. Màá jẹ́ kó mọ̀ ọwọ́ ẹ̀ ni mo ti yá.
Má ṣe lè wàá kó sọ fún wọn ní pé ah, business dànù, this, that, tó máa mọ.
Thank you, baby. Mo appreciate ẹ gan. Ah, party yẹn, mo ti raṣọ ọwọ́ náà tó ti yẹ ń sìn bọ́, mi ò rò pé ó máa lè lọ nítorí location tó ń lọ.
Kò fọ́ ni. Ah ah. So kò fẹ́ gbá wọn girlfriend ẹ kó bí wọn lọ síbẹ̀. A máa ṣe mísà.
Àwọn láti mọ̀ ọ̀pọ̀ jowú.
Mo jowú.
Mi ò lóbìnrin kankan tí mo gbé lọ.
Mísà mi bẹ́ẹ̀.
Mo jẹ́rìí ẹ̀ bẹ́ẹ̀ torí ẹ̀ ni mo ṣe.
Sista Ọlá.
Ṣe wà. Kí lẹ mean? The last time tí mo wá síbí, mo béèrè yín, wọ́n dẹ̀ sọ pé ẹ wà ní school, àbẹ́yìn ò sí ní school ni.
Ah, okay, fine, mo wà ní school, but ẹ ní nọ́mbà mi náà, kí lè tẹ̀lé pé nọ́mbà mi.
Ó yẹ kí n pè yín, ẹ má bínú.
Kò sí wàhálà. Ẹ wo bó ṣe ti ń pe nọ́mbà ẹ̀gbọ́n mi gan, wọn ò pè kọ̀.
Ó ń sùn ní, ó ń sùn ní, ó wà nílé.
Okay.
Ẹ wò, ẹ ní bínú sí mi o.
I trust you. Ìyàwó mi.
Ẹ bá mi manage lè kiri lé.
Ah, hey, ìyàwó mi. Ẹ wò, ẹ ṣe gan, I trust you. Ẹ wo, ẹ̀gbọ́n mi ò lè fẹ́ yàn kankan ẹ̀yin lẹ, àwa la máa lò yín gbó. Lẹ́yìn ẹ kò sẹ́yìn omi lẹ́yìn yín. Ìyàwó mi.
Ọ̀rẹ́ mi ló ń pè yín o. Bestie mi. Baby, what's up? Ah, ah, kí ló dé? Láti jọjọ́ yìí màá máa pè ẹ́, ò ní gbé fóònù. Kí ló ṣẹlẹ̀? Ah, tọ́, báwo wá ní iṣẹ́ o? In fact, ọ̀dọ̀ ọkọ mi ni mo wà. Ó dẹ̀ máa ń béèrè ẹ. Kódà mo yẹn ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí gan, mo ṣì wà lẹ́nu géètì ọ̀dọ̀ ẹ̀. Mo fẹ́ wọnú mọ́tò ní kọ̀ọ̀lẹ́ wọlé. Ó fọ́ ni, ọkọ mélòó ló mọ̀ pẹ̀lú mi? Ṣé mo lọ́kọ méjì lójú ẹ̀? Ṣé ń mi, of course. Ẹ ṣé kò sí? Ok, èmi busy lẹ́ni báyìí. Ṣé ká fi sọ́la? Ṣọ́la wà okay? Ẹ̀ all right then, jẹ́ ká ríra lọ́la. Okay then, take care. Yeah, bye.
Ẹ mi jẹ́ mú.
Ẹ mú náà.
Àwọn àṣẹ.
Ọ̀rẹ́, báwo? Kí ló dé, ò fẹ́ wọlé ni?
Ó mi ò lè wọlé.
Ṣé kò sí?
Mo ń lọ síbì kan ni, so mo dẹ̀ ní kí n kàn sáré rí ẹ, so tí n bá wọlé yẹn a máa pẹ́. Ibi tí mo dẹ̀ ń lọ wà very very important.
Okay. Ẹ kí ló wá ṣe é tó wà ó ń give attitude? Kí ló ṣẹlẹ̀? Ṣáà ń jà ni?
Mi àti ẹ̀ ò jà, mi ò dẹ̀ give attitude fún ẹ. So bí o kàn lè bá rí mi tí mo feel báyìí, mood mi ló fà, kò dẹ̀ ní anything ṣe pẹ̀lú ẹ̀. But actually, babe, ṣe bó mọ̀ kémi àti ọ̀rẹ́ ni wá.
Yes.
Kò dẹ̀ possible kí n rí pé nǹkan go wrong àbí nǹkan fẹ́ go wrong fún ẹ kí n má lè sọ fún ẹ.
Okay.
Do you understand? Ìgbà tí ìwà àti ṣé ó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ yín, èmi ni mo ṣokùnfà ẹ̀, èmi ni mo introduce yín síra. But èmi yóò ti kọ́kùnrin máa cheat obìnrin. Bí mo ṣe wà yìí, tí n bá rí pé ọkùnrin fẹ́ cheat obìnrin báyìí, ó máa ń ká mi lára ni, ó máa ń dùn mí yàtọ̀ ni, because kò dáa. How would you break a woman's heart? Kò make sense. Do you understand? So yeah, oh, bí mo ṣe wà yìí, I feel very very hot. I am not happy.
Okay, ó dáa, má bínú ọ̀rẹ́ mi. Jọ̀ọ́, ta ni ṣe ń fẹ́ break àtẹ̀kí lè lọ́ bá ṣe ń bẹ ẹni yẹn jọ̀ọ́.
Ah, ọlọ́run àbètí dìdì howlat. Okay, mo láyọ̀ láti sọ fún ẹ pé Ṣeun fẹ́ ṣe wedding.
Jọ, ṣé wọn náà ti ṣe fíìmù sí ni? Ó sọ fún mi pé wọn náà ti ṣe Yorùbá fíìmù náà. Wọn náà sọ fún mi pé ọ̀rẹ́ mi, wọn náà ti ń àtì, màá dẹ̀ máa pè é sí fíìmù mi. Ah ah, ó fọ́ ni, ṣé ó ṣe máa fẹ́ ṣe wedding?
Howlat, wojú mi, ṣé mo rẹ́rìn?
Ó rẹ́rìn.
I'm not joking. Like, I am not joking. I'm dead serious.
Wait, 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 wait. Jọ̀ọ́ má bínú, ṣé Ṣeun ló rán ẹ sí mi ni? Ṣé Ṣeun ló rán ẹ sí mi ni?
Like I said, kò possible kí Ṣeun máa rán ó rán èmi sí ẹ because ó fẹ́ gbẹ̀yìn ṣe ni. Nǹkan tí mo wá ṣe yìí kò yẹ kí n ṣe bígbà tí mò ń tú ọ̀rẹ́ mi fún ni. But it's because I have your interest at heart, that's why I'm saying this.
So Ṣeun,
Ṣé ti gbọ́? So the good news is that your boyfriend or your supposedly fiancé, oh, your supposedly fiancé, ó fẹ́ ṣe wedding, ìwọ dẹ̀ kọ́ ló fẹ́ wed, ó fẹ́ wed obìnrin míì ni.
no, my fiancé. Ìyẹn ò lè possible. Yes, ìyẹn ò lè possible because Ṣeun ò lè wá sọ wípé òun fẹ́ ṣe wedding kó wá rọ̀ wọ́ sí èmi. It's not possible. No, nǹkan tó bá ṣe ń sìn ni wípé bó sínú mọ́tò jẹ́ àjọ máa lọ sọ́dọ̀ Ṣeun. Wàá dẹ̀ lọ bá mi sọ lójú ẹ̀ wípé nǹkan tó wá sọ fún mi yìí o, Ṣeun o. Mú nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo lọ sọ fáwọn látò so wọlé jẹ́ àjọ lọ sọ́dọ̀ Ṣeun.
Ṣé o mọ̀ ọmọ ni?
Mi ì mọ̀mọ́.
Ẹ jẹ́ lọ́mọ bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹ̀.
Má sọ pé ẹjọ́ lọ́mọ bẹ́ẹ̀ ṣe lọ yanjú ẹ̀. No! Mi ò ní gbà yẹn. Kò sọ̀rọ̀ pé ẹjọ́ lọ́mọ bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹ̀. Ó máa tẹ̀lé mi sìn. Àjọ máa lọ bẹ̀. Simple as that.
So nǹkan tó ń sọ sí ni pé nǹkan tí mo wá ṣe pé mo wá ṣe òfófó fún ẹ sí, mo ti ṣe bá dàbí.
Fún nǹkan ní òṣèré òfófó náà. Kò ṣe wọ́n ọ̀rọ̀ eléyìí òṣèré kò start mọ́tò ò lè lọ. You can't go ahead.
Ọlọ́run bá yín parí.
Má sọ pé Ọlọ́run bá wa parí ẹ̀. Ṣé òun fẹ́ ṣe wedding kò sọ fún mi, ó wá ràn wọ́n sí mi. Àwọn máa ṣàlàyé ẹ̀ kó tó rí lọ́dọ̀ tí ṣe wọ́n sọ́wọ́, wọ́n máa ṣàlàyé ẹ̀. Ẹ ti ẹ̀ lè imagine, ẹ lè imagine orí burúkú tí ẹni ọlọ́wọ́ mi pàfọ́ọ̀mù. Ṣé ló sọ wípé pẹ́pẹ́ sí o? Ṣé òun fẹ́ ṣe wedding o? Ṣé òun fẹ́ ṣe kíníkan kíníkan? Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Ṣeun ló rán sí mi ni? Àbí òun fún rẹ̀ ló rán rẹ̀? Èmi ò wá lẹ́jọ́ bá wọn rò. Mò ń lọ bá Ṣeun yẹn fúnra mi. Mò ń má sọ pé kí n ní sùúrù o. Mò ń lọ bá Ṣeun fúnra mi. Màá wá béèrè lọ́wọ́ ẹ̀. Bóyá orí ẹ̀ fẹ́ burú ni o, á ṣàlàyé fún mi. Nítorí mi ò mọ̀ bóyá wọ́n á ṣe wedding lẹ́yìn ìyàwó fún rẹ̀. Èmi ìyàwó rẹ̀ ń bí. O ò sọ fún mi pé mo fẹ́ ṣe wedding. Mo ṣe wá fẹ́ ṣe wedding lẹ́yìn ìyàwó ni mo fẹ́ mọ̀. Torí wàhálà tí màá bá Ṣeun kò ní èmi. Ọ̀rẹ́ á kọ̀.
Wọ́n ń bí ní sùúrù. Ṣé bí nǹkan tó yẹ kó sọ nìyẹn tó ń pariwo bí ẹ̀rọ alọ̀gì ṣé omi spíkà ni ó dẹ̀ máa calm down. Wo fèyí fèyí, wo ọ̀rọ̀ ẹ̀ láti yìí ó ti ń di kinní o. Ọ̀rọ̀ ń ṣe tara ẹni ká má mọ̀ ọ̀dà o. Ẹ̀gbọ́n yìí máa bá sọ̀rọ̀ o. Má bẹ́ẹ̀ gbọ́ ẹ̀ sọ̀rọ̀, ṣé kò mọ̀ pé igbó.
Ẹ fi mí lẹ̀ jàre. Ẹ jọ sọ̀rọ̀ náà kọ́ lẹ́yìn bá wọn sọ. Ṣọ́gbọ́n kan tẹ́yìn bá wọn sọ tẹ́lẹ̀ kí lọ bá wọn sọ̀rọ̀. Kí ló tẹ́ máa ń ti gbogbo ẹ̀ sí mi náà?
Ó ti yé mi, ó ti yé mi, irú ròǹbòrùn, ó ti yé.
Ẹ̀yin lẹ́mọ̀ ẹwẹ́ fi mí lẹ̀ jàre.
Ah, irú ròǹbòrùn ẹwà àbúrò náà.
Ó jẹ́ kí n jáde fún yín jàre. Gbogbo kí lẹ máa ń ṣe lọ́wọ́.
Kò sí wàhálà.
Kí ló ń ṣe ọmọ ẹni ọlá tó ṣe rádaràda báyìí náà? Irú èèyàn wo ni tó lọ rọrùn? Kí ló ṣe ẹni ọlá tó ṣe báyìí? Ṣé mo ránṣẹ́ ni? Ṣé mo sọ fún pé kó lọ sọ nǹkan kan? Tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni máa ṣe wedding, kí ni mò ń sọ? Àbí pé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ náà ni mò ń plan pé bí a mo fẹ́ ṣe wedding, àbí mi tẹ̀ mọ́ bó ṣe put ẹ̀ mo tiẹ̀ ti dà mí lórí rú ni.
Wo jọ, mi ò wá fún síbí báyìí fún ẹjọ́ wẹ́wẹ́ tó ń sọ tó ń bá mi sọ yìí o. Mo kò fẹ́ bí ẹni, mo dẹ̀ fẹ́ kó fún mi ní ánsà. Ṣé lóòótọ́ ló fẹ́ ṣe wedding àbí òótọ́ kọ́?
Òótọ́ kọ́ ni mo fẹ́ ṣe wedding, òótọ́ kọ́, simple. Báwo mo ṣe máa ṣe wedding? Ṣé téèyàn bá máa ṣe wedding, ṣọ́kùnrin nìkan máa ń dágbére ẹ̀ lọ sí church aṣọ pé òun fẹ́ ṣe wedding ni? Ṣé béèyàn kan lèèyàn máa ṣe wedding pẹ̀lú ẹ̀? Mi ò dẹ̀ lóbìnrin méjì, obìnrin tí mo ní náà láyé mi, ìwọ ló jókòó yìí.
Then why tẹ́ni ṣe ń cook up story fún mi?
Ìyẹn ló máa fi mọ̀ pé lórí burúkú ni. Ó ń wá ẹni tó máa bá yé ẹ̀gẹ́, ó ń wá ẹni tó máa dorí ẹ̀rù ni.
Báwo lèèyàn ṣe ní ṣe kínní? Bẹ́ẹ̀ ni aláṣẹ pè mí tó ní o fẹ́ ṣe wedding, bó tútù ṣe mú mi, bẹ́ẹ̀ ni nìtàn ń pọ̀ mí, kódà mo fẹ́ máa bì gan.
Ìwọ ló fa gbogbo yẹn síra ẹ lọ́rùn o. Ṣó ti yẹ ẹsìn, celebrity ni ẹ. Kápá ti pé bóyá o jẹ́ ìyàwó àbí bóyá o jẹ́ girlfriend mi. Iṣẹ́ tó ń ṣe kò yẹ kó fàyè gbárù nǹkan yẹn náà. A lot of things lèèyàn máa sọ láti distract ẹ kúrò nínú nǹkan tó ń ṣe. Ìwọ ló ní fàyè gbà wọ́n. Ọkọ ẹ fẹ́ ṣe gbá, ọkọ ẹ ṣàwo, ọkọ ẹ wà pẹ̀lú èèyàn kan, nǹkan kan báyìí ló ń ṣẹlẹ̀ níbì kan. Ìwọ tó bá ti jẹ́ celebrity, kó má tẹ̀ jẹ́ celebrity gan, kó jóbìnrin kan níta. Kò yẹ kó fàyè lẹ̀ fún yàn.
Love ló ń ṣèyàn náà.
Kí ló ń ṣe ẹ́?
Leave me alone.
Kí ló ń ṣe ẹ́? Baby, má fún anybody láàyè, má fún anyone láàyè láti dá ara wa rò náà. Olórí burúkú lọmọ yẹn. Sórí irú nǹkan báyìí, wọ́n máa sọ wípé ìpàkọ́ ògbọ́ ṣòtì, wọ́n rí ẹlẹ́gàn ló bàjẹ́.
Ó bàjẹ́.
Máa pè é sìn, máa pè ẹni ọ̀la sìn. Tàbí kí wọ́n pè, tí wọ́n bá pè é, ẹni ọ̀la máa wá síbi. Tó bá wá síbi, make sure kó jẹ́ pé tó wẹ̀ ló wà láyé ẹ̀ nígbà tó fẹ́ ṣílẹ̀kùn.
Kò sífẹ́ òtítọ́ mọ́, ẹ̀tàn ló kúnnú ìfẹ́ nísìnyí.
Èmi àkọ́ jáde látẹ̀yìn ẹni pẹ̀lú boxers àti mọ̀ pé tí boxers fi lè wà ní ìdìbò bọ́ọ̀lù tí tó wẹ̀ dẹ̀ wà láyé àti ẹ̀, nǹkan kan ti ṣẹlẹ̀.
Àníkà fọkàn tán o. This is getting so bad every day.
Ṣé àwọn èèyàn sọ pé mo mò ń yá irun mú?
Who do we believe to?
Kò ní dá fún àárín wa ti dàrú o, àárín wa ti dàrú àláàrin mọ́ o.
You gotta so serious.
Èmi àtẹniọlá àárín ibo. Mo ti kọ́lé sáàárín, kò sí bóyá máa kọjá bó ṣeré. Bó tún ṣe sọ̀rọ̀ yẹn bí nínú ẹ, kò ní dá fún mi tó wà.
Fi hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o.
Hello. Aulat, báwo? Ó sọ wípé o gbóhùn mi láti jẹta. Èmi náà ń rí, mò ń rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ó ń bè mí gangan fún ara mi lọ́kàn jẹ́ mi tí ẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ present ẹ̀ fún ẹ. Ah, wàhálà díẹ̀ ló wà o. Àwọn kankan ni mo kò jọ bíi pé mo lálàá, kò jọ bíi pé mo ríran. Mo kàn kan méjèèjì ṣá. Ó dẹ̀ lágbára gan pé ṣá ń sọ bákan bákan ṣá. Ẹ wọ́n sọ ní sọ bíi pé tèmi àti ẹ bá padà fẹ́ ara wa pé ó lè lọ́la ẹ̀mí lọ, pàápàá jùlọ èmi, ipò lè affect ẹ̀mí tèmi lọ́la, ó lè affect ẹ̀mí mi. Ohun tó ń sọ nìyẹn, mi dà á mọ́mọ́ ilé gbé kalẹ̀ fún ẹ.
Èmi kọ̀kọ́rẹ́ ló ń ṣe wo ọkọ mi, má dà mí lórí rú o, má dà mí lórí rú, ẹni ò kì í ṣe April fool, má dà mí lórí rú.
Kí ni sọmọ nǹkan tó sọ yẹn? Mo sọ̀rọ̀ bàtàbàtà lè sọ pé irú eré wo ni mò ń ṣe yẹn, ọ̀rọ̀ ẹ̀mí wo, ẹ̀mí wo ni kí n gbẹ́mí kúrò lẹ́gbẹ̀ẹ́ kan. No, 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 má bàa mi sọ bẹ́ẹ̀, orí kórìí ẹ̀ dàrú ni. Ó sọ pé kémi gbẹ́mi tí sẹ́gbẹ̀ẹ́ kan, kí n gbẹ́mi tí sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀mí tèmi ò important sí àbí? Ọ̀tọ̀ ohun tí mo fẹ́ mọ̀ náà nìyẹn, ohun tí mo fẹ́ mọ̀ nìyẹn, torí ìgbà tí kíní ẹ ti ṣẹlẹ̀ báyìí, mi ò think straight, mi ò mọ nǹkan tí mo lè sọ, mi ò mọ nǹkan tí mo lè ṣe, mi ò mọ bí mo ṣe máa present ẹ̀ fún ẹ náà. Mo dédé sọ fún ẹ sìn, ẹ̀mí tèmi ò important, ìwọ dẹ̀ important lójú tèmi. Kémi gbẹ́mi sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀mí tèmi kí n gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kí n yọ ẹ̀mí mi sẹ́gbẹ̀ẹ́ kan. Láyé láyé ẹ má pè mí mọ́. Ohun tó ń sọ gangan ló ṣẹlẹ̀. Má pè mí mọ́, má pè mí mọ́. Mi ò fẹ́ rí ẹ mọ́ ni o, mi ò fẹ́ rí ẹ mọ́ rárá. Kúrò lórí fóònù fún mi jọ.
Kí ló ní ìgbé ká end kí ni? Ah.
Kúrò lórí fóònù fún mi jọ, kúrò lórí fóònù. Kó já kúrò lórí fóònù fún mi. Mi ò pè é.
Tí wọ́n ti ó ní ẹ̀dá Albert.
Oh my God. Hello. Tani?
Hello.
Omi ìráyè òṣìlẹ̀ wà ní pápá.
Hello. Ẹ akọni ká appreciate iṣẹ́ mi nígbà tí ó dẹ̀ gbọ́.
Aulat, kí wàá ní ṣe ń sọ pé ó ṣẹlẹ̀ tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí?
Báwo lèmi ṣe fẹ́ mọ̀? Ṣé n tí mo pè several times tí ò gbé phone, tí mo text ẹ̀ tí ò reply? Ẹ́ mo lọ sí ilé Ṣeun for good 4 hours báyìí ni mo fi dúró sí inú compound Ṣeun. Mo dẹ̀ ń pè, kò gbé fóònù mi. Jọ, kí wàá ní kí ni mo mọ̀ tó ń ṣe?
Kò sí, wọ́n amaze mi ni. Ṣeun tèmi wò yẹn, bọ̀bọ́ yẹn ní calm look gan, bọ̀bọ́ yẹn mú òde fipò lè hot iron débi pé ó máa hot ẹ̀ Aulat.
Ṣùgbọ́n ṣé fèsì náà fi ń ṣe é ni? Látìgbà tí ẹ̀mẹ́nì ti sọ fún mi pé Ṣeun fẹ́ ṣe wedding, tí mo dẹ̀ sí lọ confront Ṣeun, tí Ṣeun dẹ̀ deny, àtìgbà yẹn ni mo notice pé Ṣeun ti bẹ̀rẹ̀ sí ní fún mi l'attitude. Mo ti pè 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 pè, mo ti ṣe gbogbo ẹ̀, kò gbé fóònù.
Ah, this is serious. Okay. Ṣo mọ anybody mọ́ Ṣeun, probably any of his relatives tó lè bá sọ̀rọ̀ àbí nǹkan kan mẹ́yìn?
Mo mà búrò ẹ̀ kan àti ríra lẹ́ẹ̀kan rí, ó máa ń pè mí, mo máa ń pera wa.
Okay, you have a number.
I have a number.
Ah, thank God. Àti rí solution. Kúkú pe àbúrò ẹ̀ yẹn kó lọ bá, kó lọ fi kó lọ bá, kó lọ confirm bóyá lóòótọ́ ni Ṣeun fẹ́ ṣe wedding àbí kò ṣe wedding.
Lè rí yẹn sọ o, bí a ti ń bá dọ̀dọ̀ ẹ̀ tí ń bá bí, á lè rí nǹkan sọ sí i, bọ̀ dúró ná. Ṣé Ṣeun fẹ́ ṣe wedding ṣá?
Ẹ wò, Sister Aulat, òótọ́ lẹ̀gbọ́n mi fẹ́ ṣe wedding.
Yé! Ah! Ṣeun ti pa mí.
Ẹ calm Ẹ calm down.
Ṣeun ti pa mí. Pẹ̀lú ta ni?
Ọ̀rẹ́ yín, of course, your best friend.
Which one are your best friend?
And Eniola.
Ṣeun. Ó fẹ́ ṣe wedding pẹ̀lú Ẹniọlá.
Ẹ take it easy. Ṣe mo reason tí mo ṣe sọ nǹkan báyìí fún yín? Torí ìfẹ́ tẹ́ fi hàn sí mi. Because ẹ kì í ṣèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn dáadáa ní ìyàwó téèyàn fi ń tọrọ ìyàwó ni. But mi ò mọ reason tẹ́gbọ́n mi fi ṣe bẹ́ẹ̀ yẹn.
The same Ẹniọlá tó pè mí tó sọ wípé òun gbọ́, àbí pé ó sọ pé òun mí ìtẹ́ mọ bó ṣe pù tẹ̀, bóyá lòun gbọ́ ni, bóyá lòun rìn ni, tó ní Ṣeun fẹ́ ṣe wedding. Mo lè pè é lọ́wọ́ Ṣeun, Ṣeun deny fún mi.
Fúnra ni ó ti ń try láti sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ bọ́ yín lẹ̀ fúnra because ẹ ti gbé mind yín fún ọ̀rẹ́ yín, ẹ ti trust ẹ ju bẹ́yìn gan ṣe lérò lọ. Ẹ ṣáà ní take it easy, nǹkan tí màá sọ fún yín nìyẹn. Ṣe you understand? Because ṣe rí àwọn guys yìí, wọ́n play game fún yín, wọ́n play game fún yín, wọ́n ti ń fẹ́ra wọn for long. Bó dẹ̀ ṣe máa ń gbóbìnrin fẹ́ gbọ́n mi nìyẹn. Ẹ wo, let me tell you the fact, ẹ̀yin ni first obìnrin tẹ̀ máa pẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Maybe it's because you are a celeb, bí a reason yẹn tẹ̀ ṣe pẹ́ lọ́wọ́ wọn nìyẹn.
Nǹkan tí ẹ̀ ń try àti sọ fún mi sí ni wípé Ṣéun àti Ẹniọlá wọ́n date ara wọn.
Sister Olat, mo sọ fún yín pé wọ́n fẹ́ ṣe wedding ní ṣé wọ́n date ara wọn, ṣé ọmọdé nìyẹn ni. Wọ́n ṣe máa ń gbóbìnrin fúnra wọn nìyẹn.
Ṣéun ti pa mí.
Ẹ wò, ẹ má sunkún mọ́. Bí èmi fúnra mi gan ṣe mọ̀ ní ọjọ́ kan tí mo ń bọ̀ láti school, bí mo dẹ̀ ṣe bá wọn tán, tí mo ṣe bẹ́ẹ̀ gbọ́n mi tó ń sọ̀rọ̀ nìyẹn.
Ṣé mo kọ́ mi ò understand ẹ̀ mọ́ ṣá?
Kí ló ṣẹlẹ̀?
Ó ń bèèrè lọ́mi pé kí ló ṣẹlẹ̀? Ṣé agreement èmi àti ẹ lélẹ̀? I thought we had an agreement.
Ẹniọlá, ó yẹ kó understand nǹkan tó wà lẹ́yìn lórí ọ̀rọ̀ ọmọ tá à ń sọ.
Kí ló wà lẹ́nu?
Ó yẹ kó understand me.
Mi ò understand anything. Agreement èmi àti ẹni wípé tí bá ti gbé ọmọ fún ẹ, ó pẹ́ ju àríwú ẹ̀ 2 weeks, jẹ́ kó máa bá tiwọn lọ kí lè gbé mi wá. But on this girl's case, this is ó ṣe lọ bí abi 6 months títí, kí ló ṣẹlẹ̀? Ó lè ná gbogbo owó fún.
Ẹni, you don't understand one thing about this lady.
Make me understand.
Star ni, celebrity ni. Bá ṣe máa ṣe àwọn ọmọ tíbí tó ń gbé wá kọ́ la ṣe máa ṣe òun. Ó mọ nǹkan táwọn èèyàn máa sọ tí ń bá dédé fílẹ̀ bẹ́ẹ̀ yẹn tiẹ̀ kọ́ ló wá má tà ń sìn. Bí ó ṣe wípé mò ń jẹ díẹ̀díẹ̀. Ah, baby, mò ń jẹ ọ́làt díẹ̀díẹ̀ ní by the time tí n bá jẹ tán, ó máa dàbẹ́ ní pé èèyàn wo part one and two movie ni tó end síbẹ̀ gbìm lẹ́ẹ̀kan náà. Bó ṣe máa rí nìyẹn.
No, where now? Oh, you feel you are smart? Guy, you are shooting yourself in the leg.
Kí ló mean?
Àwọn tó yẹ kó jẹ láàárín one week kò filẹ̀, wá jókòó ti fún 6 wọ́n sọ fún mi pé kíní kan star ni. Guy, let me tell you the truth. Nǹkan tó mọ̀ jẹ́ kí n fi yẹ́ ẹ́ sìn. Sórí girl yẹn, ìwọ́n fi kò ń play ẹ̀ níbọ̀, òun ló ń play ẹ̀.
No.
Ok, ó ṣe wà yẹn sìn, girl yẹn plan láti lóyún fún ẹ ni, ó fẹ́ foyún wù kẹ́.
Ah, stop now, stop now, stop. Kí ni gbogbo eléyìí tó ń sọ yìí náà? Ó ṣe máa lóyún fún mi?
No, ṣọ́rẹ́ rìn lójú mi ni? You think I'm joking? I am not joking. Plan tó ti wà ńlẹ̀ ni. So ìwọ dẹni tèmi ló yẹ kí n máa tètè já ẹ sínsìn.
So ó lè lóyún fún mi?
Ó fẹ́ hook ẹ down ni. That is our plan. So má fi kò smart, tètè mọ bó ṣe máa discard gẹ́, jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Tó bá jẹ́ kó fẹ́ lóyún fún mi, ní ọmọ ẹ̀kọ́ tẹ̀ ọ̀pẹ.
Tó tẹ̀ jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Lóyún fún mi bíi ti báwo?
Ó máa tètè lórí nǹkan tó yẹ kó tètè lórí mélòó lára ẹ̀.
Mo tètè o.
Nǹkan tó yẹ kó jẹ́ lẹ́ẹ̀kan náà, gbogbo ẹ̀ tó ta bá pín gbogbo ẹ̀ kò fún tòrò máa gbé
Kò tiẹ̀ yé mi lóòótọ́, yẹ kí n ti filẹ̀ o, torí máa pa gbogbo ẹ̀pọ̀ sójú kan bí wọ́n báyìí ni mò ń yí báyìí o. Ọlọ́mọ àjà rí bí o, kó má tiẹ̀ kú síyàn lábẹ́jọ́ kan.
Wọ́n sọ pé celebrity, celebrity orí burúkú ṣì wá wá tá celebrity yìí gan-an àwa ń bẹ̀.
Bó o ṣe sọ ìgangan lọkàn mi lọ síbẹ̀. Kọ́lọ́ má ti wọ́ lọ́ má ti jẹ́ kéèyàn lókun lọ́rùn yàtọ̀ sí kó fẹ́ lóyún sí mi lọ́rùn.
Wo bó ṣe tó yìí.
Kí mo dẹ̀ ń gùn gbàgbàgbà lẹ́yìn ẹ́ díẹ̀ o ṣe tó ti jẹ́ kó ọkàn mi ti là síbẹ̀, má kọ̀ tẹ̀ dànù orí ẹ̀ ò pè.
Ọmọ kan tiẹ̀ wá ń sìn.
Kó má lọ ṣe sólúwẹ̀ gbẹ̀ síyàn lábẹ́, Ọlọ́run má jẹ́.
Kọ́tẹ́ mi ní kí mi wá sọ nìyẹn jàre. Fi mí lẹ̀ jàre, fi mí lẹ̀, fi mí lẹ̀ jàre.
Ṣé ó ti pa mí? Ṣé ó ti pa mí?
Ẹ jẹ́ kí n máa ríra mi pé I'm a bad person. Don't you know I betrayed my brother for telling you this? Ẹ má sunkún mọ́ náà, ẹ èdè jọ́ nítorí t'Ọlọ́run. Mo kàn fẹ́ kẹ́ waste time yín ni because I'm not getting to your bus stop. Ẹ̀gbọ́n mi ò kí ń ṣe bus stop yín, please. Ẹ jọ̀ọ́ náà, ẹ.
Ṣọ́hun tó ń tẹ́tí sí àtohun tó ń tẹ̀lé o.
Ọkùnrin ò máa lọ́rùn o.
Stella is okay now. Ẹ fẹ́ kí n máa ké ni.
Má ṣe gbọ́kànlé inú jìn, tó bá gbọ́kànlé inú jìn, kò tẹ́tọ́. Inú jìn, inú jìn, má ṣe gbọ́kànlé inú.
Irú àyànmọ́ wo lèmi yàn? Tó jẹ́ pé táwọn ọkùnrin bá ti gbé mi báyìí, wọ́n máa ń jù mí lẹ̀ ni. Tó bá ti gbé mi báyìí, wọ́n máa jù mí lẹ̀ ni. Mo tún wá pàdé Ṣeun tí mo rò bóyá mo ti dé final bus stop mi. Àṣé lè ti Ṣeun tiẹ̀ tún máa ṣe, ó máa worse ju gbogbo àwọn ilé tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Jọ̀ọ́ sọ fún mi, mo ní kí n tuntun bẹ̀rẹ̀.
Àǹtí mi, má sunkún mọ́. Olórí burúkú làwọn ọkùnrin, olóṣì ni wọn. Tẹ́ ẹ bá gbé wọn sórí bẹ́ẹ̀dì báyìí, tẹ́ ẹ bá gbé wọn gẹ̀gẹ̀, tẹ́ ẹ gbé wọn sórí bẹ́ẹ̀dì báyìí, wọ́n máa nílé ilé ló mú àwọn.
Fúnra wọn báyìí, wọ́n dẹ̀ máa yí sílẹ̀ ńlẹ̀. Ọkùnrin ilẹ̀ yìí wá kọ̀rọ̀ wọn lẹ wá kó sáyà lẹ wá ń sunkún fún. Ẹ àǹtí mi, ọkùnrin wọn ń ṣọkọ yín, bọ́dá ṣé wọn ń ṣọkọ yín. Ọlọ́run á dẹ̀ pèsè ọkọ alálùbáríkà tó máa bá yín kalẹ̀. Ọlọ́run á pèsè ẹ̀ fún yín.
Nígbà wo? Ìgbà wo ni mo tún fẹ́rẹ́ lòmíì? Màá tún rí yẹn náà àtúnṣe bó ṣe máa ṣe wọ́n á tún já mi jù lẹ́bẹ̀ẹ́. Jò ṣẹ̀ṣẹ̀ mi náà ló pọ̀ tó yẹn tó lòun ò dáríjì mi.
Tọ́lọ́run bá ti lọ́kọ tí yín nìyẹn, kò lè já yín jùlẹ̀. Bọ́dá ṣeun ilé olórí burúkú ṣeun yóò kàn fẹ́ yọ olórí burúkú ni. Òun fẹ́ yọ olórí burúkú ni àǹtí.
Fìfẹ́ hàn mí o.
Olórí burúkú ni wọ́n wàláì.
Fi hàn mí o. Fi hàn mí o. Fìfẹ́ hàn mí o.
Àwọn náà kó yín tuntun lágbára.
Fìfẹ́ hàn mí o. Show me true love. Fi hàn mí o. Ó ti sú mi o. Fi hàn mí o.
Ah, oh gosh. Oh gosh. Ah.
Ìyá ọjà tó jẹ́.
Kí lẹ mean?
Ó ti di jíjò bóyá wà ògolo tó lẹ́wà ẹ̀.
What do you mean, ogolo tẹ́lẹ̀ wáyé?
Bó ṣe wà yìí, mọ́tò yóò lè lọ sẹ́niwìẹ̀ àfi tó bá tó ẹ̀ kó ń bì.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ lélẹ̀. I just hate all this roadside mechanic. Mo mi kì í like yín. Mọ́tò yìí kò sí nǹkan tó ṣe tí mo fi gbé kúrò ní ṣẹ́bí ni mo wà débi báyìí. Ó lè débi ó dẹ̀ ń jack, ó dẹ̀ ń jack, ó dẹ̀ ń stop. Lẹ́sẹ̀ ó pọ́njà ti jẹ, kí lọ́jà jẹ?
Ṣé fẹ́ gbọ́ tuntun?
Ẹ ẹ
Ṣé fẹ́ gbọ́ tuntun? Mọ́tò yìí, òyìnbó tó ṣe ò lè gbé kó ń bì. Ṣé ẹ̀ mọ mọ́tò tó ẹ̀ wò? Mọ́tò yìí, òyìnbó tó ṣe kò lè tí mọ́tò bá kó ń bì, ẹ sọ pé mi ṣe ibẹ̀ wọ̀n.
ẹ kí wá ní kí ló kàn mí pẹ̀lú yẹn?
Mọ́tò yìí ti bàjẹ́.
Èmi ò argue pẹ̀lú yín, ẹ gbá nǹkan tó bá fẹ́ gbá ń bẹ́ẹ̀ jẹ́.
Kò sí nǹkan tó ń gbára dẹ́tọ̀ yìí ti bàjẹ́. Ọ̀tá ni òṣìṣẹ́ yìí ń bá mi fà.
Mo like nǹkan tẹ́ ń sọ yẹn. No, you don't tell me that. That's rude. It's rude. Because ẹ bá ti rí obìnrin báyìí, ẹ máa fẹ́ ṣí ṣọ́ọ̀bù lé ẹni yẹn, ẹ máa fẹ́ ṣí ṣọ́ọ̀bù lé lórí. Kí ló ti ṣẹlẹ̀? Omi tẹ́ ń complain nípa ẹ̀tẹ́ sọ pé ó dàpọ̀ mọ́ ọ́ìlì. Èmi fúnra mi ni mo check ẹ̀ láàárọ̀, kò dẹ̀ sí anything tó ṣe. Kò sí anything tó ṣe.
Ẹ mọ superstar, ẹ correct ara yín o. Tẹ máa ń ṣe pẹ̀lú àwọn mechanic tó kú, èmi yàtọ̀ o.
Ta ni?
Number one lélẹ̀ ibẹ̀, gbogbo ọ̀ndà lèmi ṣe o.
Who are you? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni? Yes.
Star lèmi, ọba ìlú kan.
Ta ló mú ẹ? Àwọn èèyàn wo fíìmù tèmi, wọ́n recognize mi, wọ́n dá mi mọ̀.
Àwọn kọ́sítọ́mù tèmi náà dé mi mọ̀. Kò sí mọ́tò tí mi lè ṣe.
Ẹ kò kàn mí. You are a fucking mechanic.
Èmi fọ́kí mechanic?
Yes.
Màá ju ẹ lójú wa forí irú mọ́tò ìdílé ni.
Ta ló fẹ́ fẹ́ rí irú mọ́tò?
Èèyàn tó fẹ́ gbé mọ́tò ìkú òǹbí wọn ò tí ì da.
Ojú ẹ̀ ló mọ̀ wá ṣe wípé nísìnyí tó bá tutù díẹ̀ sí máa start ń jáde start ojú ẹ̀ máa tì ẹ́.
Àdẹ̀gbiná mú ẹ lọ́wọ́.
Á dẹ̀ gbiná mú ẹ lọ́wọ́.
Wo bó ìwà wọ́n sun mọ́tò ẹ̀ náà sun.
Ẹ kò lè dùn mí fún ẹ nígbà tó pé òróró àti ra ṣáṣárá báyìí.
Ọlọ́run jẹ́ kí n lọ́wọ́ dà. Akúbẹ̀ ní mọ́tò ẹ̀jọ̀ ṣé mọ́tò lélẹ́yìn ni?
No, I hate that. No, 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 I hate that.
Ọ̀ndà yá àtijọ́.
What do you mean? I bought this car with my money.
Hello, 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 hello.
As a mo rà, mo rà.
Ṣọmọtò tẹ̀mí ń lọ?
Excuse me, excuse me.
Ṣọmọ mọ́tò mi?
What? Mọ́tò wo lẹ ń lò?
Mọ́tò lèmi.
Mọ́tò wo lẹ ń lò? I bought this car with nylon.
Àǹtí,
Àlàyé.
Kò ń ṣe tọkùbọ̀. Kò ń ṣe tọkùbọ̀, mo rà mo.
Pàwọn tó wọn bẹ́ẹ̀ ṣe.
ẹ tẹ kí ló ṣẹlẹ̀? Ẹ mo tẹ̀ ń bá yín sọ̀rọ̀, ẹ̀ tẹ̀ dá mi lóhùn.
Good afternoon. Good afternoon. I'm so sorry, please.
What happened?
I'm so sorry. You know me, right?
Yeah, I know you.
You know me.
Yes.
Idiot roadside mechanic sọ wípé òun ò mọ̀ mí.
Ó dà.
Ibẹ̀ rè, ibẹ̀ mo mọ ibẹ̀.
Ọlọ́run ṣeun.
But ẹ̀mí mi náà.
So I know you.
Thank you.
Ṣé ẹ mọ̀ mí ìdíṣẹ́ mi? Pé number one ni mí ládùúgbò yìí.
Yes.
Ṣé a máa ogbó wọn?
Sure. Bẹ́ẹ̀ni. Kí ló ṣẹlẹ̀ gangan níbẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo ṣàlàyé fún àǹtí mi pé mọ́tò yìí ọ̀n lè move ẹ̀. Gasket ẹ̀ ti burn. Omi ti dàpọ̀ mọ́ oil. Kí ni mo tún fẹ́ ṣe fún wọn? A máa tó mọ́tò yìí lọ sí workshop wa ni.
Èmi lè sọ fún wọn wípé omi èmi fúnra mi ni mo check ẹ̀ láàárọ̀. Tó bá ti rí star, tó bá ti rí àwọn obìnrin star, tó bá ti rí pé orúkọ bá ìṣẹ̀lẹ̀, wọ́n máa fẹ́ ṣí ṣọ́ọ̀bù lẹ́nu yẹn lórí nǹkan tí mo bá wọn fà nìyẹn.
Okay. Ẹ má bínú. Field ti ẹ̀ ni ó máa mọ̀ ọ́n pẹ̀lú ju ẹ̀yin lọ. Ẹ jẹ́ kí mi bá sọ̀rọ̀. Ibẹ̀ mọ́tò ibi ìṣẹ̀lẹ̀ tẹ́ bá gbé lọ workshop, ẹ shop ẹ máa check everything, ẹ á dẹ̀ alright.
Tí mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe Honda ni iṣẹ́ tí mo mọ̀ nìyẹn náà.
Ẹ má jẹ́ kó gba yín ẹnu dáadáa o.
Iṣẹ́ tí mo mọ̀ nìyẹn náà.
Àṣọ ẹ̀tẹ̀ máa rẹ̀ tó bá tiẹ̀ gbára gan máa mẹ̀mí á clear bill yẹn, kò ṣe problem. Ibo lẹ́yìn lọ gan?
Ẹ jọ̀ọ́, bàbá ibẹ̀ àbí kìíní mechanic ṣé ẹ̀yin náà ibẹ̀ bàbá ibẹ̀ àbí kí lè porúkọ ara yín?
Ṣe tún gbọ́?
Obìnrin ẹ ṣàlùyàwó lé ẹni sùúrù.
Please, how can I get to by this area?
Ẹbí kúkú á gbé jáde fún yín.
Sister, kí ló tún ní ìdí Uber fún? Ṣé mọ́tò tí mo gbé, ṣé mi lè gbé ní location ni?
Location ni mò ń lọ. Àwọn lè gbé mi débẹ̀, ẹ ṣé gan.
I will drop you now.
Thank you.
Why? I will drop you.
Pé èmi gan mi tiẹ̀ mọ̀ kó tó ṣe ọmọ yìí, ó yẹ kó bá mi bíbá mo ti pè látẹ̀kọ́, mo fẹ́ gbé box
Bàbá Gani, ẹ máa bọ̀ lágùnfòye.
Ibo ló wà?
Ẹ á bá mi tó mọ́tò ẹ lọ sọ́hùn
ó wà lẹ́yìn.
I will do that for you.
workshop.
Wo mechanic, bá mi ṣí boot mi.
I will do that for you. I will do that for you.
Mechanic.
Ṣé máa gbọ́dọ̀ sí fúnra yàbẹ̀ ẹ gbàjáde kẹ́ sí ibùkẹ́
Ẹ ní sùúrù náà, obìnrin lẹ̀ ń bá sọ̀rọ̀.
Wọn ò ní respect, wọn ò ní respect.
Ibẹ̀.
Fi hàn mí o. Fìfẹ́ hàn mí o. Fìfẹ́ hàn mí o. Show me true love. Fi hàn mí o. Ó ti sú mi o. Fi hàn mí o. Kò sí fẹ́ òtítọ́ mọ́, ló kún ìfẹ́ nísìnyí o.
Okay, I'll call you back. I'm busy right now. Okay.
Wá gbà. Gbogbo kọ́ọ̀ ni wọ́n máa ń gbé fún yàn tiẹ̀. O tẹ̀ mú kó àwọn míì wà tó yẹ pé kò yẹ kéèyàn pì.
Sorry. Excuse me.
Ah,
Ẹ ṣé gan. Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yín. In fact, ìgbà tí mẹkáníìkì yẹn pè mí tó ní wọ́n máa sọ ẹ́ńjìn mọ́tò mi kalẹ̀. Mo ní kí ló dé? Èmi ò mọ kọ́kọ́ nípa mọ́tò, káwa ṣáà ti bọ́ sínú mọ́tò, ká ti ṣáná sí, ká ti máa lọ location tiwa ni o. Mi mọ̀ pé nǹkan tó lè bá yẹn ni. Ẹ wò ó, ju gbogbo ẹ̀ lọ, ká ní kò ń ṣẹ̀yìn ni. In fact, gbogbo ẹrù mi máa wà scattered ni. Thank you very much.
Ah, kò lè tó yẹn náà. Ah, kí ló dé? Kó dẹ̀ máa wò, mo ti wá fún bọ̀bọ̀ mẹkáníìkì yẹn gan lówó gan.
Ẹ tún fún lówó.
Ah, ah. Ó dẹ̀ ti ń báṣẹ lọ lórí ẹ̀.
Ṣé kò ṣe gbèsè ni mo tún kó yín sí báyìí?
Gbèsè báwo? Ah, ah, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé màá ṣe nǹkan fún ẹ, wàá máa ṣe sí gbèsè ni? Ah, ah, irọ́ o, kò ń ṣe gbèsè. Ó mọ̀, jẹ́ ká wulẹ̀ máa lọ lé kí n drop ẹ sílé àbí kí ló
Ah, another stress.
This is getting so bad every day.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Who do we believe?
Thank you very much. Yeah, mo ní ìṣẹ̀lẹ̀.
I'm serious about this. I don't know. Èyí ga, èyí ga, èyí ò serious o. Ìfẹ́, ìfẹ́ omi o. Fi hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Ó ti sú mi, I need true love. Ìfẹ́ omi o. Enough of this, enough of this. Fi hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Kí ni máa pè tèmi o? Kí ni máa pè tèmi o? Mi ò mọ̀ o. Mi ò mọ̀ o. Irú orí wo ni màá ní ó jẹ́ o?
Uncle, ẹ ṣé gan. Mo really appreciate you.
Tó fi ń ṣẹlẹ̀ sí mi báyìí.
In fact, gbogbo stress tí mo kó yín sí, ẹ ṣé gan. And meet my junior sister, Fèyí.
Ẹ káàbọ̀.
Fèyí, mo bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà yá mi ní mọ́tò nígbà tí mọ́tò mi bàjẹ́. Wọ́n tún gbé mi wá sílé, ìjọba mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣe gan, ẹ kú ìtọ́jú ẹ̀gbọ́n mi.
Sọ pé ẹ̀gbọ́n yín náà kì í ṣèyàn bẹ́ẹ̀.
Ẹ ṣé gan.
Owó epo rèé.
Àánú nà èmi ló yẹ kí n repo sí mọ́tò yín nàṣẹ́ mi lẹ gbé wá sílé.
Ẹ máa kọ́wọ́ sí mi lọ. Owó epo rèé tó mọ̀ pé mọ́tò yìí báyìí ó máa ń jẹ epo. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa ti gbé lọ sí location, gbé lọ lé epo, gbé káàkiri yàrá ọ̀dọ̀ ọ̀rẹ́ yín.
Bẹ́ẹ̀
Owó epo nìyẹn, ẹ rárá bá mi manage ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣé gan.
And àbúrò, ẹ má bínú sí mi, mi ní much lọ́wọ́ ọmọ ẹ kò bá mi manage ilé ẹjọ́.
Ẹ ṣé o.
Ẹ ṣe gan ni. Ẹ ṣe.
Ìnáwó yòókù, ẹ ṣé gan. God bless you, sir.
Ẹ ṣe gan ni sir. Uncle, ṣé ní dúró kí n dáná fún yín ni?
Ah, iná kẹ ilẹ̀ ti ṣú. Ẹ mọ ó ṣẹlẹ̀ ni pé next time màá wá sí ibà. Tí n bá ti wá, ẹ má worry, màá já màlà, màá jẹ gbogbo nǹkan ni màá jẹ. Pé tó bá ti nílé màá jẹ. Ẹ tẹ̀ máa make sure pé ẹ̀yin lẹ rò fún mi o. Ẹ lọ sí eatery, ẹ lè máa rò fún mi.
Ẹ má worry.
Ẹ má worry. Ẹ jẹ́ kí èmi tètè máa lọ torí mo níbi tí mò ń lọ.
Ẹ ó yá, bá mi bá wọn ṣí gate. Ẹ drive safe
All right.
Sure.
o. All right. Ẹ ṣé gan.
Ẹ ṣe gan.
Ẹ wo.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ drive dáadáa. Ó yá, ṣí gate. Wo ọ̀rẹ́ mi, Ọlọ́run ló rán gáà yẹn sí mi.
Baby.
Ṣé o mọ̀ pé tí mo ṣe ń lọ tí mọ́tò yẹn ṣe bàjẹ́ báyìí, tí mo wá olórí burúkú stupid roadside mechanic yẹn pé kó tiẹ̀ bá mi ṣe mọ́tò yẹn, kò sí èbú tí ọ̀bọ yìí ò bù mí tán. Tó bẹ̀rẹ̀ sí ní bú mi tó ní ta lèmi, ó lóun ò tiẹ̀ mọ̀ mi rí. Ó ní kódà òun ò wo fíìmù rí. Mo ní à, èmi máa ní áúláàtì ọmọ tó ń sọ. Ó lóun ò tiẹ̀ ń wo fíìmù.
Ọ̀rẹ́ mi, èèyàn kan máa wà tó máa lóun ò mọ̀ ẹ́ rí.
Wàláhì, Ọlọ́run, ó lóun ò mọ̀ mí.
Irọ́ lòun pa. Báwo ni nígà yẹn ṣe máa lóun ò mọ̀ ẹ́ rí?
Wo, kò tán síbẹ̀ o.
Ní sùúrù, ṣé lóun ò mọ̀ ẹ́ rí tòótọ́ àbó ń ṣeré?
Ó lóun ò mọ̀ mí rí.
Àòkú èèyàn ni bọ̀bọ́ yẹn.
Lẹ́yìn ìgbà yẹn o, ló bá nawọ́ sí mi lójú bá lóun máa nà mí. Ló bẹ̀rẹ̀ sí ní bú mi, ló ń kúrú, ló ń ga. Ibẹ̀ ní gẹ̀yìn ṣáà tí wọ́n á ń drive lọ. Ó ṣàwárí mi pé ah, lọ́lá àti ní ohun àwọn fans wa tó máa ń like wa, bó ṣe park ni ó ṣàwà.
Ìyá
Bọ̀bọ̀ mẹkáníìkì tún fẹ́ nà mí lójú ẹ̀ tó ń ṣe báyìí, ó ní òun á dùn mí, ó lóun kò fọ àbọ̀bọ̀ tí ọmọ yẹn ti débẹ̀.
Ṣé kò ṣàfọwọ́kọ̀ ìṣá?
Bọ̀bọ̀ yẹn wá jẹ́ kó mọ̀ pé àmú mọ lédì yìí o, star ní o, kìnìkan kìnìkan. Ó wá ṣàfọ̀ díẹ̀ fún mi pé ó ṣàṣe páàkì ní tó wá bá wa pé à, kí ló ṣẹlẹ̀, nǹkan kan bá ṣàròjọ bá ní à kí má wòrí o, òun máa sanwó nǹkan tó ṣe mọ́tò.
ìyẹn mọ̀yàn.
Bó ṣàṣe ní kí díọ̀tì mẹkáníìkì yẹn kó máa gbé mọ́tò yẹn lọ nìyẹn. Èmi tiẹ̀ rò bóyá ó tiẹ̀ ti ṣóre tiẹ̀, ó ti tán síbẹ̀. Àfi bó ṣe ní ńlá o, kí mi máa gbé mọ́tò tòun lọ location. Mo ní ha, tó tó yìí ni kí má tàn ẹ̀, mọ́tò yẹn ni mo lò all through location.
Irọ́ ni o.
Ọlọ́run ẹlẹ́dàá gbọ́n nígbà tó tún wá di èmi ò bá yẹn ní ó ti ṣe fún mi tó, ẹ wá gbé mọ́tò yín o.
Àbí?
Kémi rí ẹ̀ ṣe testify kí n máa bọ̀ nílé bá ní níbo òun máa gbé mi délé. Bá ṣàṣe dèrò ilé nìyí. Wo, Ọlọ́run ló rán sí mi, gàrí tíra mi.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run ló rán sí ẹ, o ti bẹ̀rẹ̀.
Ọlọ́run.
Ọlọ́run rán sí ẹ.
Kí ló mean?
Are you sure there's nothing attached to everything this guy did for you? Because ah, kéèyàn ṣàdúrú nǹkan bẹ́ẹ̀ yẹn without any expectation. Irọ́ ni, nǹkan kan wà bí ó dẹ̀ ń parọ́ fún mi.
Ọ̀rẹ́ mi, but mo ṣe sọ fún yín sìn, mo ṣe sọ tó ń sìn wípé ọ̀rẹ́ mi lásán ni. It's just my friend.
Okay o. Lẹ́yìn gbogbo àtótónu, lẹ́yìn ìta ti gbọ́ ìdájọ́ apá ọ̀tún àti ìdájọ́ àǹtí Fèyí ń sìn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I heard your conversation. Gbogbo nǹkan tí ẹ̀yin àtàwọn bọ̀bọ́ yẹn jọ sọ, I overheard your conversation. Gbogbo nǹkan tẹ́ jọ sọ pátá, nǹkan tí mò ń sọ yẹ kó ti yẹ, gbogbo ń tẹ́ sọ pátá, tẹ́ sọ pátápátá, òun ni mo gbọ́. Jọ ọ̀rẹ́ mi, wọlé kó jáde kó ó ti yẹ.
Kí ni?
Owó náà, kí ló ń ṣe náà?
Ok, owó.
Ẹ Fèyí.
Gbà á lọ́wọ́ Fèyí. Fèyí ló fún.
Bébì mi, àwọn kí ló dé ṣàǹjà ní owó dà?
Ẹ̀fọ́ ṣé mi lọ̀rẹ́ yín?
Wo, má dá lóhùn o. Má jẹ́ ó gbá ẹ o.
Ọ̀fẹ́ yìí má wọ bí omi ìbálẹ́jọ́ sórí wọn tèmi tiẹ̀ nídìí owó mọ bébí ṣé yóò mọ̀ látàárọ̀ tí mo ti wà bíbà yìí mo mi ò jẹun kúrò lé o, mo dẹ̀ ti lo oògùn ìyàgbẹ́ tó bá ṣe jọ ẹ̀ mi láìkẹ̀ tí máa sọ̀rọ̀ mọ́ kémi láìkẹ́ ọmọ ìtọ́rọ̀ tì. Ní ìsìn kọ̀ wọlé kó freshen up ká jáde. So tá bá jáde yẹn, jẹ́ ká kọ́ ya bí ọ̀dọ̀ bọ̀bọ̀ John tó ń ta ṣàhámà yẹn. Tá bá kúrò ńbẹ̀, jẹ́ ká lọ sí ibi tó ti ikọ̀bí ìṣèwù àti catfish pepper soup.
Ok, jọ lórí.
Mo ti detox, so tí máa ń bọ̀, màá wá gbé kí ló ń pè, croaker fish, màá fi ṣe take away.
Ok, jọ má bínú, lórí èlò o.
Bọ̀bọ̀ yẹn fún ẹ lówó nìyẹn tó lè fún ẹ ní mọ́tò for days.
Lórí èlò wo mi ìṣe ẹni tí mo fẹ́ bẹ̀rù back to back location orí tí mo bó orí bójú mi ṣe rí, mo need àti relax, mo need 5 hours oorun tó solid.
Aolat, you can't be serious.
Ẹ really then nà gẹ̀rẹ́ sí.
Ẹ jẹ́ pé ẹ ife ewu ìgbà tó fẹ́ dárúkọ gbogbo list tó
Mo fẹ́ ṣé òun mú mi ṣeré? Ọmọ ìtí bàjẹ́ o, ìgbẹ́ ọmọ ìtí bàjẹ́ o.
Ìgbẹ́ lè gbé wá kọ̀ lọ́wọ́
Kò sí wàhálà, mo ti gbẹ́jọ́ yín kọ́.
Ahmed, ó fọ́ ní gan o. Ah, ṣé ìwọ mọ̀ pé public place la wà ni?
Ó fọ́ ni public place tá a wà gangan ni best location fún mi láti jẹ́ kó mọ mind mi. Ọlọ́run, wo bíbá yìí, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, tó bá jẹ́ kí n sọ, ó lè lakú lọ o.
Ṣé kò ṣà ń ṣe health issue?
Ẹ ti kẹ̀, mo wà okay, ọ̀rọ̀ ìfẹ́ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Hold it there.
I love you so much.
Mo ní kó má.
Allah, please, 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 Allah, please don't go, please.
I don't like this.
Please.
You embarrass me. Ó ṣe nǹkan mi wò mí.
Embarrassment. Me, I love you so much. I love her so much. Please, I love you so much, Allah. I love you so much. Please don't go. Please, please, I love you so much. Please.
Uncle Ahmed, ẹ kú jókòó.
Ah, ẹ ṣe jẹ́ ẹ
Ah, ah, àǹtí mi ò tí jáde sí yín náà ni.
tí jáde o.
Ok, ẹ dẹ̀ ní kí n má fi kọ̀kọ̀ ṣe yín lálejò.
Ẹ má ṣe oúnjẹ ilé ní ilé mi, mo wà okay. Mo wà okay.
All right, sir. Ẹ jẹ́ kí n lọ bá yín wò wọ́n. All right. Ẹ kú jókòó.
Ah, ṣé bẹ́ẹ̀?
Tẹ́ ẹ bá rí bá tí mi ṣe sùn lókè, tẹ́ ẹ bá rí bó ṣe sùn yamayama, ẹ wò, wọ́n ti lò wọ́n pa location tó lọ yẹn. Wọ́n lo àǹtí mi pa gidi ni o. Ó ti rẹ̀ wọ́n gan. Ah, bọ̀dá Ahmed, ó ti rẹ̀ àǹtí mi gan ni.
No understand no. Ah, I don't understand bẹ́ẹ̀. Tí wọ́n bá ti lọ location, wọ́n á lò wọ́n, wọ́n á gùn wọ́n sí ibà ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀. Láti rẹ̀ tó tọ́ ló mọ́ náà.
Iṣẹ́ wọn yẹn tiẹ̀ ti lágbára jù.
Kò sí wàhálà gbà yẹn.
Kí n ṣe wá lè dúró dè wọ́n ni àbí báwo lè ṣe fẹ́?
Àmì ò lè dúró torí èmi náà níbi tí mò ń lọ. Mo kàn ní kí n sáré wá wò ó. Sísè kó jẹ́ busy, ó ń sùn mí ní kò disturb ẹ̀.
Wọ́n sùn, wọ́n sùn gan ni, ó dẹ̀ ti rẹ̀ wọ́n gan.
Nǹkan tó máa ṣe fún mi ni pé bàbá mi gba ilé, àfi bá mi ra oògùn fún un. Jọ̀ọ́ torí Ọlọ́run. And
Ẹ ṣé gan.
eléyìí promise mi nìkan pé bàbá mi ra oúnjẹ tó wà náà rí ṣe ń fún.
Ẹ má worry, ọ máa ròyìn fún yín.
Ó promise, ó promise, ó promise.
Ẹ má worry, Ọlọ́run, àwọn ẹ ṣé gan.
And ó wà tún bínú sí mi nítorí mi ní much lọ́wọ́ mi báyìí. Ìwọ ni mo wá fún ní eléyìí.
Lórí pé ọmọ gidi, èèyàn gidi ni wọn náà.
Ẹ ṣé gan ni, mo really appreciate yín ni o.
Báyìí manage ẹ̀, báyìí manage ẹ̀ ṣùgbọ́n
Ẹ ṣé gan ni, sir. Oh,
tó bá jíjọ jẹ́ kí mọ̀ pé mo wá.
all right, sir.
Alright, màá lọ sí.
Ẹ ṣé gan. All right. Ẹ ṣé gan, sir. Àǹtí mi, àǹtí mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí nù? Ẹni tẹ̀ ń sá fún, àmẹ́jì tẹ̀ ń sá fún, wàláì tàlà èèyàn gidi ní bọ̀bọ́ yẹn o. Ah! Bí mo ṣe bọ́ta báyìí, bí mo ṣe sọ fún wọn pé ara yín ò yá o, bẹ́ẹ̀ ṣe dé láti location, ó rẹ̀ yín o, ẹ̀sùn yá máa mẹ́mọ̀ nǹkan tó ṣe. Wọ́n fún mi lówó, wọ́n ní fi rògùn fún yín, wọ́n fún mi lówó, wọ́n ní fi dáná fún yín, wọ́n yẹ̀ tí wá fẹ́mi gangan fúnra mi ní pocket money kí n fi take care ara mi. Ah! Àǹtí mi, ẹ ti lọ́kàn, ẹ ti finally léèyàn tó love yín, kò sí nǹkan, kò sí doubt, bọ̀dá yìí love yín.
Hello, ṣèbó ṣáà ti fún wọn lówó, owó dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀, máa ná lọ. Kí n tún fún yẹn náà ní chance kó mú àmà, kó náà gbé àmà wá, kó tún fi bírèkì àtì mi bọ́n ṣe máa ń ṣe. Wò ó, mi ò ráyè gbogbo yẹn o. Nǹkan ẹyọ kan tó jẹ mí lógún sìn òun ni kàríà mi. Kò ṣáà ti script ni mò ń ká, owó ló bá mi báyìí. Ọ̀rọ̀ love pé yẹn pa sí ẹ̀bí kan. Ó love mi, kò love mi o, it's none of my business.
Àǹtí mi, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sílẹ̀ yìí o, wàláì love bọ̀dá yìí jẹ́ ní ìbàjẹ́.
Ok, bóyá kó wá fà mí fún mi.
Àǹtí mi, ẹ wo, èmi ti sọ fún ẹ tẹ́ máa fẹ́ nìyẹn o, ó love yín náà, báwo lè máa sọ pé ẹ nífẹ̀ẹ́ kárí àyín kìíní, ẹ má sọkọ nù, bọ̀dá tó ń tẹ́kẹ̀ gbogbo wa yìí, tó ń kẹ́ mi nímú, tó ń kẹ́ mi lóhùn, òun ní kẹ́ ẹ fẹ́ o.
Wá fi mí fún. Ṣé lóòótọ́ Lámìdí love mi ni? Because èmi gan ti ń ní feelings fún un. But
But nothing. Ìfẹ́ tí mo ní sí ẹ kò ń ṣèfẹ́ tán rárá. Ìfẹ́ tó látọkàn mi wá ni. I really love you so much, Alat.
I love you too, but I don't know.
No, you don't know what. You don't know what. I love you so much.
I love you too, but I have a little daughter and mi mọ̀ bóyá ó máa work, you know.
Alat. Ìjọ́ tí mo meet ẹ jẹ́ kí n understand pé o ní little daughter. Èmi ò dẹ̀ believe pé ọmọ bíbí járùn. It's a normal thing. Lọ́jọ́ kí mi náà jẹ́ jẹ́wọ́ fún ẹ pé mo lọ́mọ ọkùnrin. Kó dẹ̀ máa wo two wá gé four ni o. Ọlọ́run ọba gbọ́.
Really?
Yes, because I truly loved you. No, I love you, I love your daughter. Mo lọ́mọkùnrin, wọ́n lọ́mọbìnrin, two wá jọ gé four ni. I love you so much. Kó dẹ̀ máa wò, mo ti bẹ́ẹ̀ prepare favourite ẹ o.
Really?
Uh-uh. Oh, trust me.
Ṣé o lọ rà á ní tí wàá dà sínú pot? Because noodles ló kéré jù, mi lè rò bóyá o mọ̀ sí.
Èmi lórí dínkù tó báyìí. Èmi tí mo spend almost 3 hours nínú kitchen yẹn, tí mò ń lágùn báyìí.
Really?
Yes.
Because wọ́n máa ń sọ wípé nílé wa o, ká má jẹ́ kí ọkọ wa kó máa stress ara ẹ̀, pé àwa ni ká máa ṣe gbogbo oúnjẹ o.
Wọ́n rí nílé tiwa. Ara la máa ń pọn mi. Ọkọ ló ń ṣe gbogbo nǹkan. Ọkọ ló ń lata. Ọkọ ló ń pọn mi.
Ẹ wọ́n má worry. Èmi mọ gbogbo ẹ̀ sè because mi kò sọ wípé ọmọ yẹn actress ni o, òun actress máa ń ṣògùn sọkọ wọn tọkọ ẹ gbẹ̀wò dání. No, mi ì fẹ́ yẹn.
Báwo rí ala èmi gbẹ̀ ẹ́ gbọ́. Ó ò lè ṣoògùn fún mi. Ó mọ tí mo máa ṣe ń sìn. Màá wọnú kitchen yẹn lọ. Màá lọ dish oúnjẹ yẹn wá sórí dining table. Èmi àti ẹ̀dọ̀ máa wá jẹ. Tí n bá ti dish ẹ̀ tán, tó bá ti jẹ́ tán, wàá wá sọ fún mi tí n bá wá pass àbí mi ò pass.
Okay.
Okay?
Ah, oh, take it easy.
Mo ń bọ̀.
Okay.
Ah, ah.
Ọmọ yìí ló ń sọ, mo mọ̀ náà, Aulat.
Yes.
Ọmọ oní tíátà.
Yes.
Gbàjọ ṣáwọn ọmọ oní tíátà láyọ̀ lè ní wọ́n wúlò ní.
Òun ni ṣá.
Irọ́, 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 mi ò gbàgbọ́. Eléyìí tèmi ń sọ o, àìlè ní wúlò. Ọmọ gidi lélẹ̀. Ah, nítòótọ́ ẹ máa ń sọ fún mi, nítòótọ́ ẹ máa ń nípa àwọn àdírẹ́sì ẹ pé wọ́n máa ń ṣoògùn, wọ́n máa ń jẹ ọkọ lọ́kọ nǹkan kan. Bí aláti tèmi mo gbẹ̀rí ẹ̀jẹ̀. Ọmọ tẹ́gbẹ́ mo wife materials ni.
Aláyé ìwà careful.
Wo ọ̀rọ̀ kẹ́ẹ̀fù kọ̀ọ̀kan lè tà ń sọ yìí. Mo mọ̀ wọ́n dáadáa gan ni eléyìí. Wo ṣoṣo fẹ́ gbọ́ tọrọ. Bó ṣe wà tó bá dé tẹ̀ tó bá ń fẹ́, ó máa tún ní ṣúgà dáàdì lóríṣiríṣi ni. Ẹ ṣe bóun.
Láíláí, láíláí, mi ò gbàgbọ́.
Òótọ́ náà sọ fún ẹ yẹn.
Irọ́, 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 mi ò gbàgbọ́.
Sugar daddy, sugar daddy lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́ wọ́n máa fún jẹ.
Sugar daddy báwo? Mo mọ̀ wọn tó ń ṣe yín o. Tẹ̀lé ẹ̀ tí mi tọmọ yín ni o. Ẹ dẹ̀ very soon ẹ máa meet ọmọ ẹ dẹ̀ máa like ẹ. Ẹ máa rí kó yàtọ̀ sí àwọn actress tẹ ti rí o, àbí tẹ ti mọ, àbí tẹ ti bá ní nǹkan pọ̀ o. Eléyìí yàtọ̀. Ẹ wọ ẹ ká tiẹ̀ fọ̀rọ̀ láti lẹ́jà ẹ ká bọ́ sórí business. Ṣé mo pé àwọn máa ta supply ọjà fún Nìbàdàn ẹ̀ wọ́n ti sanwó o.
Ẹ bọ̀ ó yẹ kó ti pè wọ́n, kó ti confirm bí wọ́n ti send owó náà. Ó pè wọ́n, ó kàn ń blame.
Tòótọ́ ni, tòótọ́ ni, tòótọ́ ni.
Pè wọ́n náà.
Wo ọ̀rọ̀ pípé gangan kọ́ lílé yìí o. Sọ fún wọn tí wọ́n bá ti mọ̀ pé àwọn ò ní owó sọ kọ́kọ́ jà wá padà ká kọjá fáwọn tó ní ìdọ̀jà náà. Èwo ni àbúrò fọjà sọ tún máa sanwó.
Ó ti rìn, ó ti rìn. Tó bá lè bá wọn sọ̀rọ̀, jẹ́ bá wọn sọ̀rọ̀. Hello, Mr. Gbabiaka. Kí ló ń ṣẹlẹ̀? Akọ́jà fún yín láti ẹ tí ẹ fún wa lówó àárín kankan. Kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn wà tán nídọ̀jà. Kí ló ṣẹlẹ̀ gangan? Irọ́ ni. Transfer sàkáǹtì tiwa. Ẹ ti sanwó. Irọ́ ni.
Na who dey?
Ẹ wo, èmi àti yín a máa ṣe business, ẹ má worry, a máa ṣe business.
Ó yá.
Wọ́n ti sanwó. Ẹ wo, màá pè ìpadà sà, màá pè ìpadà sà, màá pè ìpadà sà, màá pè ìpadà sà.
Na who dey? Na who dey? Na who dey?
Ẹ ọ̀rẹ́ mi, wọ́n ti sanwó,
Na who
Wọ́n sanwó
wọ́n ti sanwó,
dey?
ẹ ó ti yá.
Na who dey?
wọ́n ti sanwó.
Na who dey?
Ó yá kókó.
Wọ́n ní kí wà láti pé wọ́n ti ṣe transfer.
Na who dey? Rama.
Kò yé mi mọ́ o, kò yé mi mọ́ rárá o. Kò yé mi o. I don't know what to do to this situation. Ṣé kí n máa sá lọ ní àbí ń dúró kí n máa rán o? Ṣùgbọ́n gbà wo ni máa bọ́ nínú èyí tí mo ń bára mi ní ìgbà gbogbo? Olúwa gbà mí, gbà mí nínú èyí o. Ìfẹ́ ti fẹ́ pa mí o. Fìfẹ́ hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Fìfẹ́ hàn mí o. Fìfẹ́ hàn mí o. Show me true love. Fi hàn mí o. Ó ti sú mi o. Fi hàn mí o. Kò sífẹ́ òtítọ́ mọ́, ẹ̀tàn ló kúnnú ìfẹ́ nísìnyí o. Ta ni ká fọkàn tán o? No. This is getting so bad every day.
Ṣé n tó ń pe ògbè fóònù?
Mo ti mọ̀ pé kò ní gbé. Ta ló mọ̀ ń sìn? Bí mo ṣe ń pè yín, àwọn sẹ́rẹ́kọ díẹ̀ ti wà ń bẹ̀. Kọ́wé tí ní fóònù ẹ̀ ń ṣe látàárọ̀.
Àwọn láti wálẹ̀ ti pọ̀jù alára gbígbóná. Àwọn sérékodé wà lẹ́gbẹ̀ẹ́ wà lára ẹ̀. Ah!
Mo ti gbọ́.
Òwe gan sú mi. Wò fóònù ẹ̀rín gan náà ló ń pè ẹ̀yìn.
Àwọn náà ló ń pè padà. Ká ní mo fẹ́ ṣe fún sí kémi náà máa pick call ẹ̀. Hello.
Hey baby.
Ta ni díà ẹ̀?
Má bínú sí mi jàre, mo wà lórí international call.
Mo ní ta ni díà ẹ̀? Mo ti ń pè é láti ẹ̀kan, fóònù ẹ̀ ń ṣe call waiting. Ahmed, kí ló ń wá kiri? Ha! Oníyanlé wá ń dọkà láàmú, kí ló ń wá kiri? Wò ó jẹ́ ń sọ fún ẹ. Ṣé ní gbogbo àwọn ọmọ sẹ́lẹ̀kọ́lé tó ń kó káàkiri, kò sí nǹkan tó fẹ́ ọ́fà ẹ̀, ọkọ̀ máa gbowó ẹ̀, máa sá lọ, wọn ò ní dúró. Mo máa ń sọ fún ẹ, má worry.
Ọkùnrin dọ́ọ̀tì. Ṣé ìjà ìgbà tó wà lórí call báyìí, obìnrin nìkan mò ń bá sọ̀rọ̀? Obìnrin kan ni mo mọ̀. Wọ́n international call mo wà járe. Báwo, níbo ló wà?
Wo, anyway, kọ́ tẹ́mi pé ẹ fún ni wípé iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe, wọ́n ti postpone ẹ̀, so mo lè fẹ́ wá lo weekend lọ́dọ̀ ẹ̀, mò ń bọ̀ ǹsìn.
Ẹ̀ẹ́, àwọn bọ́ ọ̀dọ̀ mi. Kí ni kí n bẹ́ẹ̀ sílẹ̀? Kò sí wàhálà. Àbí kí n wá pick ẹ̀ ni?
O ò ní ìdí àti wá pick mi, màá drive ara mi wá.
Kò sí wàhálà, I'm expected. Just call me when you're coming, okay?
Okay, baby.
I love you too.
Ah, Ọlọ́run aṣọ ẹ̀.
Ẹ ọ̀rẹ́, ṣé kò ń ṣe ọmọ oní tíátà yẹn ló tún bá sọ̀rọ̀? Dúró ná, ṣé ìwọ náà ti rí i pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ gidi ni? Ọmọ tó ń bá ẹ sọ̀rọ̀ lórí fóònù tó ń pariwo bẹ́ẹ̀ yẹn, ṣé ọmọ gidi nìyẹn?
Ahmed wo bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Má jẹ́ kó ọmọ kan fi búrẹ́dì kó ẹ lómi ọbẹ̀ jẹ, ó mọ àwọn obìnrin sìn. Kò dẹ̀ ń kí ló ń ṣe ẹ̀ náà?
I wonder o. Ó tún wá ń sọ fún ẹ pé ẹ òun bọ̀ àlọ́ weekend lọ́dọ̀ ẹ̀. Ọ̀rẹ́, òun pẹ́ lórí iṣẹ́ àwọn ọmọ oní tíátà. Ṣé nǹkan tó máa ṣe kí wọn náà filẹ̀ ní? Kí n ṣiṣẹ́ tí wọ́n lè pẹ́ lórí ẹ̀. Ò fẹ́ jẹ́ kó máa bẹ̀rẹ̀ sí ní tag ẹ mọ̀ pé ẹ ìwọ ló lọ ń fún àwọn ọmọ oní tíátà yẹn o. Wọn ò ní ìran kankan.
Bí àtọ̀ tí náà àwọn onítàtọ̀ ti ní level. Àwọn láti tèmi, àà kò ń ṣeré èèyàn bẹ́ẹ̀. Nítòótọ́ wọn ò pẹ́ lórí àwọn ọmọ onítìátà, but tó bá ti jẹ́ ọ̀rọ̀ alert, alert yàtọ̀ sí àwọn ọmọ onítìátà. Àti pé tó bá lóun tẹ̀fẹ́ á lo weekend, ilé ni ilé ẹ̀, kò sí wàhálà. Tó fún abẹ́ ló wọ́n mọ̀ tí nígbà ilé ni ilé ẹ̀, ẹ jẹ́ ká sọ nǹkan mi ẹ̀ gbàgbé.
Ìyàtọ̀ wo ló wà ń bẹ̀? Kì í ṣe bíi ti Aulat. Ṣé ò ní Queen Elizabeth ní tó sọ pé kì í ṣe bíi ti Aulat?
Kò yé mi o.
Alert tèmi ju pé Elizabeth lọ.
Ó jọ pé ìfẹ́ Ahmed àti Aulat wọ́n máa ti ń di. Ipò wo ni àwọn méjì fẹ́ wà báyìí? Kò yẹ kó jẹ́ Ahmed. Ọmọ tó jẹ́ pé mo love gan. Tó bá ti ń sọ̀rọ̀ Aulat lójú inú kan máa bí mi ni. Kí n fẹ́ ṣe báyìí o? Kí mi àtọmọ ìka ti fẹ́ra wa ká ṣe celebrity wedding. Ewu inú tí kò ní pè mí ni. Ahmed, Ahmed. Ah, mi nígbà o. Ah, mi nígbà o. Nǹkan tó bá gbà ní màá fi fẹ́ Aulat. Mi nígbà.
Hello, báwo ni? Má bínú sí mi jàre, mo busy ni. Oh, serious? Wo, mo fẹ́ sùn, màá pè tílẹ̀ bá ti mọ́.
Ah, má wulẹ̀ pé, má wulẹ̀ pé later. Má kò nídìí. Ẹ continue pẹ̀lú conversation yín. Ṣó ti tún bẹ̀rẹ̀? Girl tó máa ń pè ẹ́ all the time lálẹ́. Sọ relationship tó wà láàrin ìwọ àti ẹ̀kan sọ fún mi. Tó bá di àárọ̀ kùtùkùtù, message ló máa kọ́kọ́ jí wọlé. Tó bá jẹ́ ó máa pè é tẹ̀lé. Ọ̀sán, á tún pè ẹ́. Alẹ́ kan tó sùn, á tún pè ẹ́. Kàn sọ̀kan tó wà láàrin ìwọ àti ẹ̀ fún mi.
Ìfẹ́ mi,
Ta ni ìfẹ́ ẹ̀? Ìfẹ́ ẹ̀ mà ló ṣẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán lórí fóònù.
ìfẹ́ mi, ara ẹ ti máa ń gbóná jù.
Ara tèmi gbóná.
Ara ẹ ti máa ń gbóná jù. Wọ́n láti take it easy. Ṣé gbogbo èèyàn tó bá ti ń bá sọ̀rọ̀ lórí fóònù obìnrin ni? Ṣé mi tiẹ̀ wà lọ́rẹ̀ẹ́ ọkùnrin rárá ni? Ah, àbúrò mi ló ń bá mi sọ̀rọ̀, Níkẹ́ ló ń bá mi sọ̀rọ̀ náà.
Àbúrò ẹ̀ Níkẹ́.
Àbúrò mi ló ń bá mi sọ̀rọ̀.
Ló ń pè ẹ́ bíi pé boyfriend ẹ̀ lòún pè, ló máa pè, ló máa check ẹ̀ time to time. Àbúrò ẹ̀ dẹ̀ ni.
Bá àbúrò mi ṣe torí òtẹ́ tí mi tẹ̀ ni o, Ọlọ́run wà láìkí ẹ̀. Àbúrò mi ni.
Okay, mi ò bá yín sí, mi ò bá yín ní any argument kankan, kò sí problem. Wo fi mí sílẹ̀ o.
Ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi,
Ee, ó fẹ́ fi sí mi lórí. Mo ti gbọ́.
ìfẹ́ mi, ní sùúrù. Àbúrò mi ni mò ń bá sọ̀rọ̀, Níkẹ́ mò ń bá sọ̀rọ̀.
Okay.
Torí bí mo ṣe wà yìí, gbogbo nǹkan tó wà lórí mi ju ọ̀rọ̀ obìnrin lọ. Mi ì tí ẹ̀ rọrọ obìnrin rárá. Àti pé màá wá nílò nǹkan báyìí nílé, màá tún máa ro obìnrin kan níta. Ààrẹ orí mi pé náà o.
Okay, nígbà tó mọ̀ bẹ́ẹ̀ bó ṣe pé yẹn, kí ló tó ṣe sọ wípé ah, àbúrò mi o, ìyàwó ẹ̀ wà ń bí báyìí o, ó yá ó dọ̀ fún, ó yá ìwọ ìyàwó náà o, báyọ̀ ọkọ ẹ̀ sọ̀rọ̀ kí lè sọ pé àǹtí Níkẹ́ o, ṣe wà ókè kó dẹ̀ ṣe kó ṣe little introduction láàrin bó ṣe ṣe yẹn.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ó yá, má bínú. Láti àkókò yìí lọ, each time tí ìyá àbúrò mi bá ti pè mí, màá máa sọ fún pé ìyàwó ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi o, ó yá bá sọ̀rọ̀. Ẹ lè jọ máa sọ̀rọ̀. Mo dẹ̀ promise ẹ pé tó bá meet àbúrò mi, wà á dẹ̀ like ẹ̀. Ọlọ́run, Ọlọ́run.
Ìyàwó ò fi sí mi lórí.
Ara ẹ ti máa ń gbóná jù.
Ẹ̀ nà án.
Ah! Ó ti di owú jù.
Fún ọ̀kan.
Màá wá nírú nǹkan báyìí lè máa tún lọ, ah, ó yẹ kó trust me now.
Ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Ó yá, má bínú, má bínú.
Wọ́n leave me.
Má bínú. You know I love you so much.
Hey! See who is here? Howlat! Ah, mo máa ń wò yín nínú TV every time. Mo love àwọn movie yín.
Àǹtí kan báyìí ni mò ń béèrè, Níkẹ́ lórúkọ ẹ̀.
Níkẹ́, ṣé kò sí?
Kò sí nǹkan kan.
Èmi náà ní Níkẹ́.
So ìwọ ni Níkẹ́?
Kí ni mo ṣe?
Ìwọ ni Níkẹ́ tó yẹ pé Text message ẹ báyìí, àárọ̀ ọkọ mi máa receive ẹ̀, ọ̀sán ó máa receive ẹ̀, alẹ́ ó máa receive ẹ̀, ìwọ ni Níkẹ́ yẹn.
Ta lọkọ yín?
Ìgbà mi, o tún wá àti fún mi. Ta lọkọ mi? So o fẹ́ sọ pé ọmọ Ahmed, o fẹ́ sọ pé ọmọ Ahmed tó bá fi fóònù stop ẹ̀.
Bọ̀dá Ahmed, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Ọmọ ìyá ọmọ bàbá ni wá, kí ló dé?
Ẹ mí nẹ.
Wọ́n ti sọ̀rọ̀ yín fún mi náà, wá tẹ̀ ẹ ṣe báyìí, kò yẹ kó jẹ́jẹ́ lọ máa fi mọ́ra náà.
Àyọkọ mi, yọkọ mi, mi mọ́. Òwe má bínú.
I understand you, no, kò sí wàhálà, ẹ wá jókòó báyìí, ẹ wá jókòó báyìí.
Ẹ má bínú.
No, mo ò bínú, mo ò bínú, mo ò bínú. Ìyàwó ẹ̀gbọ́n mi, ìjà lẹ wá gbé wá.
Ẹ má Mi ìgbéjà wá.
Ẹ̀gbọ́n mi ni.
Nǹkan tèmi máa ń sọ fún nípa àwọn ọmọ oní tíátà ni. Ṣé wọn náà ti rí pé wọn ò wúlò? Ká ní wípé o ò sọ fún Níkẹ́ ní pé in case tí Aulat bá wá bá o, kó sọ pé àbúrò ẹ lòun jẹ́. Jọ kí ni nǹkan tí ò bá ṣẹlẹ̀? Sọ fún mi. Mo dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò lè dá lọ síbẹ̀ yẹn. Ó máa káwọn boys dání ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní já, wọ́n á máa pariwo, wọ́n á máa ṣe bí nuisance, wọ́n á máa ṣe bí ẹranko. Ṣé ìwà lọ́mọ yẹn wù yẹn?
Má tiẹ̀ sọ kọ́kọ́ jù. Ní tí ọmọ Adéníkẹ́ ẹ̀ ń ṣe tó inú mi dùn sí gan. As your girlfriend kó dẹ̀ deny ara ẹ̀ wípé òun àbúrò ẹ̀ fún Aulat. No, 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 ó mature, inú mi dùn n tó ṣe ẹ̀, ó jẹ́ kí n tún fẹ́ràn ẹ̀. So ó yẹ kó jọ jà ní náà, kó wọn àti Aulat jọ jà bí a kò ná Aulat pa àbí kó gun lọ́rùn, ó lọ bá ń lẹ̀ ní náà. Ah, no, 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 Adéníkẹ́ ó ṣe tó dùn mọ́ mi inú Ọlọ́run. Aulat ò ṣèyàwó, no, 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 ìwà wèrè tán láwọn onífíìmù wù yẹn ló fi hàn yẹn, ló ti ń fi hàn yẹn.
Ó tiẹ̀ tí ó ti fojú wọn sí, ó ti rí i pé tó bá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ìwọ fúnra ẹ ti rí i pé Níkẹ́ wúlò ju Aulat lọ, Níkẹ́ ló dùn fẹ́ ju Aulat lọ. Ó ní ìràtì ẹ̀ tún máa béèrè yẹn mọ́. Fọmọ yẹn lẹ̀ kó jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kó máa lọ jàjà wèrè ẹ̀ tó wáyé ẹ̀wà jà kó máa jà kiri.
Ó lọ ń bá ń lé.
Hey guys, ẹ má rí, ẹ má yẹ ká sọ̀rọ̀ lórí Aulat.
Bó ṣe máa máa sọ nìyẹn, tó bá ti délẹ̀ ń sìn, ó máa tì sí wa lọ́rùn, wọ́n ló ń fi Aulat.
Ṣebí èmi ni mò ń fẹ́ Aulat. Ṣebí èmi mò ń fẹ́ Aulat. Mo mọ̀ nígbà yẹn handle Aulat, Aulat, Aulat ó lọ bá Níkẹ́ ńlé. Ẹ má worry, màá handle ẹ̀.
Nígbà tó mọ̀ kó máa ṣe yẹn, kí ló fẹjọ́ sùn wá fún?
Mo ní ẹ̀yin ọ̀rẹ́ mi náà nìyí, mo láti sọ fún yín.
Àwọn o,
Bẹ́ẹ̀ má worry, màá handle ẹ̀. Aláti ṣe mi, àmọ́ àti ṣe àárẹ̀ ẹ fálákì lẹ́jà rí.
fún ẹ láì advice o.
Màá handle ẹ̀ ní Aulat, ní Aulat náà. Ó kiri, màá handle ẹ̀, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ ẹ̀. Gbàgbé ọ̀rọ̀ Aulat. Who is that? Come in.
Hey, baby. What's up, darling?
Hey! Aulat. Kí ni pàápàá tó lọ sí lọ́dọ̀ àbúrò mi yẹn? Kí ni mí nìkan tó lọ sí lọ́dọ̀ àbúrò mi? Kí ni gbogbo pàápàá yẹn? What for? I don't know you could stoop so low láti lọ sọ́dọ̀ àbúrò mi lọ ṣe ìyá àwọn àmọ́ tó lọ sí ibẹ̀ yẹn. Kí ni mí ní gbogbo yẹn?
Kí ni mo ṣe? Mo kò lọ síbẹ̀, ó mọ normal àgbà tó yẹ pé ó máa pè é láàárọ̀, ó máa pè é lọ́sàn-án, ó máa pè é lálẹ́. Mo dẹ̀ fún bóyá side chick ẹni. Mo dẹ̀ lọ síbẹ̀, mo dẹ̀ lọ bá sọ̀rọ̀ gbà tí mo dẹ̀ dé bó dẹ̀ yẹ kí n realize pé àbúrò ẹ̀ lòun. I'm so sorry.
Ó lọ bá bẹ́ẹ̀ torí òun ni dádì mi tó lọ fẹjọ́ mi sùn, àbí? Níbi tá a bá dé yìí, like right now, I want space. Please, I want you to give me a space. Mo need the space. I don't want to see you. Just please give me a space.
Ah, hey, baby, baby.
Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí?
Ọkọ mi, ọkọ mi, it's because I love you. I'm so sorry. Because I love you.
You loved me. You loved me. Lọ sọ́dọ̀ àbúrò mi lọ ṣe yàmàyàmá tó ń ṣe yẹn.
I'm sorry. Baby, I can't explain.
Listen to me.
Baby, I can't explain.
Explain what?
Okay, nísìnyí bàtà sọ pé kí n fún ẹ ní space, mo ló fẹ́ kí fojú sí. Mo ti tag ẹ lórí social media mi pé okay, ọkọ mi lélẹ̀, pé fiancé mi lélẹ̀. Tí mi bá fẹ́ mọ́ sí ti bá ṣẹlẹ̀ láàárín wa, gbogbo àwọn bloggers náà bẹ̀rẹ̀ sí ní máa gbé ń pé Aolat ó ti ní broken relationship with this and that. Gbogbo nǹkan tí mo ṣe, mo agree pé mo jẹ̀bi. Just give me a second chance, please. Just go, baby.
Second what?
Second.
Second chance. Oh, funny. I don't want to hear anything from me. Fẹ́ gbọ́ anything. Tó bá ti lè wò kó lè lọ sọ́dọ̀ àbúrò mi lọ ṣe ìyá mi àmọ́ tó lọ ṣe lọ́dọ̀ yẹn. Please just give me space. Mi ò ṣe kókó lọ gbé mi sí blog. Ó mú ẹ lọ gbé mi sí blog. Ó dẹ̀ yẹ kó ti mú ẹ lára now. Àṣìbẹ́yẹ actress nǹkan tẹ máa ń ṣe nìyẹn. Ẹ máa ní broken home now. So ara wọn náà dẹ̀ ìwọ náà. So ẹ kó ti mú ẹ lára. So kò yẹ kó jọ ẹ lójú rárá. Mò ń sọ fún ẹ báyìí. I don't want anything from you again.
Mo ṣe máa ní kí n fún ẹ ní space, mo lọ sí lẹ́yìn ìbẹ̀rẹ̀ ọ̀rẹ́ ìgbà.
Ibi tó bá ti lọ sí bẹ̀rẹ̀ o. Ibi tó bá ti lọ sí lẹ́yìn. Lọ sí lẹ́yìn lọ bẹ̀rẹ̀ láti lẹ́yìn. I lọ sí lẹ́yìn lọ bẹ̀rẹ̀ láti lẹ́yìn.
Kò yé mi mọ́ rárá o.
I want space.
Kò yé mi o.
I'm not doing again.
I don't know what to do to this situation.
Leave me alone. Leave me alone. Tó bá tún wá sí lẹ́yìn. Ìtò tó bá tún rí ẹ lẹ́yìn. Wàá yóò tún máa ṣe fún ẹ.
Ṣé kí n máa sá lọ ní àbí n tó kí n máa rán o?
Ahmed! Ahmed! Mo ti tọ́wọ́ èrè, mo ti padà tọ́wọ́ èrè, tọ́wọ́ èrè.
Ṣùgbọ́n gbà wo ni máa bọ́ nínú èyí?
tí mo bára mi ní ìgbà gbogbo.
Ahmed, Ahmed, see, I can explain.
Olúwa gbà mí, gbà mí nínú èyí o, ìfẹ́ ti fẹ́ pa mí o.
Okay,
Ìfẹ́ hàn mí o.
You stupid. Àwọn kan ní sí ní ọ̀tá ara yín hard. Ẹ mélòó ni mo fẹ́ sọ fún ẹ pé mi ò sí ní mood láti ṣiṣẹ́? Ẹ mélòó ni mo fẹ́ sọ fún ẹ pé mi ò sí ní mood láti ṣiṣẹ́? Ṣé mi ò sọ fún ẹ?
Àǹtí mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kí ló dé tẹ̀ ń ṣe ẹjọ́?
Kí ni mo ṣe?
Kí ló dé tẹ̀ fi hang up call yìí sí?
Torí pé mi ò fẹ́ ṣiṣẹ́, mi ò sí ní mood láti act for now.
Kí ló dé tẹ̀ ń parọ́ mọ́ mood náà? Kí ló dé tẹ̀ ń parọ́ mọ́ mood? Tí àwọn colleagues yín bá pè, ẹ̀ máa lẹ́sìn mood. Tọ́rọ̀ yín bá pè, ẹ̀ máa lẹ́sìn. Kò sí èèyàn tó bá pè fún kẹ́ wá ṣiṣẹ́, ẹ̀ máa lẹ́sìn mood. Kí ló dé tẹ̀ ń hùwà báyìí náà? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Jọ, ṣé wo ló ní ara mi? Mo sick o, mi ò kò sọ fún ẹni o. Mo sick, mi kò fẹ́ sọ. Ṣé wo ló ní ra mi ni? Tí bá wọ̀ òkè, ṣé wo ló ń kọ́ mi kí tó máa lọ location láti jọjọ́ yìí ni? Ó lè rẹ̀ mí sí, mo dẹ̀ ní mo ní láti sinmi.
Àti mi, ẹ stop kan tẹ́ ẹ̀ sọ jàre. Ṣé mi àti yín ṣẹ̀ṣẹ̀ ń gbélé ni? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín ni? Tẹ́ ẹ bá sí mood gan, ẹ lọ sí location, ẹ lọ ń ṣiṣẹ́. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe compose ara yín náà. So why this time? Why tó yẹ pé ìsílẹ̀ sí mood? Ìsílẹ̀ ni mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe mọ́. Ìsílẹ̀ mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa lọ out ní location mọ́.
Ó kì í jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ẹ. Sórí iṣẹ́ wa tó ń wò yẹn, acting no easy o. Jẹ́ n sọ fún ẹ, sórí tó tí nǹkan bá ń ṣe ẹ́, tó bá wá gbé mood yẹn, tó bá gbé dé location, o ò ní lè deliver line tiẹ̀ dáadáa. Nǹkan tí wo ò mọ̀ nìyẹn.
Ẹ jọ, ṣé lines kọ̀kọ́ lẹ̀ ní deliver fún mi? Kí ló mú yín láti má lọ ṣeré ẹ̀ ní location? Àǹtí mi, ọ̀rọ̀ yín ti sú mi.
Mi kò fẹ́ sọ fún ẹ ní.
Ọ̀rọ̀ yín ti sú mi nínú ilé yìí. Ọ̀rọ̀ yín ti sú mi náà. Báwo ló ṣe máa pè yín síṣẹ́ tẹ́ ẹ̀ ní lọ síbi iṣẹ́? Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe yín o.
Kí ló ń ṣe ẹ́ o?
Mo dẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń rò o. Àti tí ẹ bá para yín nítorí ọkùnrin kan, wàláì 200 billion ọkùnrin máa gborí sàárè yín kọjá. Ẹ̀yin jókòó sí ibà torí ọkùnrin kan. Ẹ̀yin ronú torí ọkùnrin kan, ẹ fi career yín lẹ̀, ẹ fi iṣẹ́ yín lẹ̀, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ lọ jókòó sí, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe níṣẹ́ wọ́n jókòó wọ́n àbádọ́ ara yín sí bíbá torí pọ́kùnrin kan ṣe kankan fún yín. Àbí? Àǹtí mi, mo mọ àwọn ètò yẹ kí n fẹjọ́ yín sùn.
Tó ló yẹ fẹjọ́ mi sùn?
Màá lọ fẹjọ́ yín sùn àwọn ọ̀rẹ́ yín.
Ó jẹ́ gba fóònù ẹ̀ kó kọjá sínú rẹ̀ fún mi kó gẹ́gẹ́ inside.
Ẹ má worry, èmi mọ ibi tí màá ti mú yín, mo mọ àwọn èèyàn tí màá fẹjọ́ yín sùn.
You are so stupid. Wọnú ilé lọ. Ọ̀dẹ ọmọ. Ẹjọ́ ẹ̀kọ́. Èmi ni mo ti gbà ẹ́ láyè gbogbo òṣì tó ń ṣe yìí. Hello ọkọ mi.
Wọ́n sọ kí ló ṣẹlẹ̀?
Baby, hello. Tó ṣe ń bínú sí mi ni, kí ló dé? Mo ṣáà ti bẹ̀ ẹ́. Ṣé torí ọ̀rọ̀ yẹn náà ló ṣe ń bínú tí mo ti bẹ̀ ẹ́ náà?
Wo, mo busy ní jàre, mo busy ní nǹkan tó wà lórí mi pọ̀, nǹkan tí mo ń rò pọ̀ báyìí. Kí ló ṣẹlẹ̀?
Ok, mo tiẹ̀ fẹ́ rí ẹ fún nǹkan kan, jẹ́ ká ríra, ṣé ká ríra ní weekend ni?
Kí ló fẹ́ sọ fún mi nìyẹn? Nǹkan tó fẹ́ sọ fún mi tó wá ń disturb mi. Wo, mo ti gbọ́ jàre, màmá bẹ́ẹ̀ sọ̀rọ̀ létà, mo ti gbọ́, mo gbọ́, mo gbọ́.
Hello? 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 Ah! Ó tún cut mi. Ó tún cut mi. Ah! Ah!
Ọ̀rẹ́, mo sọ fún ẹ pé jò làwọn ọmọ ní tíátà yẹn, wọn ò ṣe ń nunu fún. Ah!
Ọ̀rọ̀ àwọn actress ló kàkún tó báyìí. Ọlá aláṣẹ́wó tó lọlé ọkọ ni nà ó gba leave ni, ó sì máa túgọ̀ ẹ̀ wá padà sídìí iṣẹ́
Ọgbà leave ni
Vacation lọ́wọ́ ọ̀rẹ́ mi.
ẹ̀ tó tán ẹ̀ sìn.
kí mò ń sọ ẹ̀.
Ọ̀rẹ́ mi dẹ̀ jẹ́, ó sọ fún mi tó o, ó sọ fún mi tó o.
Wo ibi tí ó máa tí wọ́n gan máa fọ́ dé. Ṣé o pé tí mo bá lọ bá, tí mo bá tún kọnu sí tó mọ̀ pọ́n rẹ̀ lèmi àti ẹ̀, ó máa gbà fún mi.
Irọ́ ni.
Ó máa gbà á, ṣé báwo ní tíátà ni.
Ṣé o báwọn actress ẹ̀ ṣe useless nìyẹn?
Ó tẹ̀ mọ́.
Àwọn ọmọ ayé ń rajà wọn.
Ọ̀gá o. Eléyìí kan tẹ̀ ń disturb mi pẹ̀lú kọ́kọ́ tẹ̀ jẹ́ ojú ẹ̀ tẹ̀ bí mi gan.
Ìfẹ́ mi, kí ló dé?
Yes, dear.
Ìgbà tí mo dé lẹ́ẹ̀kan yẹn, mo kí ẹ, ò tiẹ̀ ṣe dáadáa bó ṣe máa ń ṣe. Kí ló dé? Kí ló tún ṣẹlẹ̀?
Sí àwọn tó ṣẹlẹ̀. Ó kàn yẹ pé bóyá máa ń disturb mi ni mi ò like. Ó ti máa ń bug mi jù. A máa send message sí mi, wàá máa pè mí. Bẹ́ẹ̀ máa pẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi wà kọ́ máa rí message lórí fóònù mi. Kí ló dé? Ó ti ń sún èmi, ó ti ń disturb mi jù. And let me tell you one thing. Tí wọ́n fẹ́ kí relationship yìí kó work, as in o fẹ́ kí a ní perfect relationship, you have to take it easy, please. Ah,
Tí bá pè ẹ́, mo ń check ẹ ni torí mo nífẹ̀ẹ́. Ìfẹ́ ni. Tí mi bá love ẹ, mi ní máa, èmi gan ló yẹ kí n wà busy kí n má tiẹ̀ ráyè títí ẹ pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe. But pẹ̀lú tí mo ṣe máa ń busy tó yẹn, mo sì tún create time for relationship mi. Tí bá pè ẹ́, tí bá text ẹ, it's all because I love you.
You love me.
Mo mọ̀ pé o love èmi náà dẹ̀ love ẹ, àbí ṣé mi ò love ẹ ni? Ṣé mi fìfẹ́ hàn sí ẹ ni?
Ẹ ó fìfẹ́ hàn bọ̀, kò ṣe bó ṣe ń fìfẹ́ hàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lélẹ́yìí náà. Èmi wò pé tí bá pè ẹ́ torí pé mo miss ẹ, mo love ẹ ni mo ṣe ń pè ẹ́. Mo sọ wá tó ṣe máa sọ wípé kí n má message ẹ, kí n má pè ẹ́, àtúní ṣe wedding, why?
Mi ò ní kó má pè mí. Báwo máa sọ fún ìyàwó mi kó máa pè mí? But mo ní pé kó limit ẹ, as in take it easy. Calm down. Mi ò ṣàṣà lọ fún ẹ, but ó ti ń bọ́ọ̀gì mi jù. Ah, sorry. Hello, Amdi. Alpha pàdé, kí ló ń ṣẹlẹ̀? Mi ò tí ì ra là tó lọ́wọ́ bẹ́ẹ̀ sì máa sanwó, wọn ò tí ì sanwó, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ má worry, nítorí náà mo fẹ́ pè mo ní kí n jẹ́ kó mọ̀ ní pé àwọn kan ṣiṣẹ́ lórí pé àwọn tó ṣiṣẹ́ aláàtì sí. Jọ ṣé mo ní chátà yẹn ti dé? Ó ní láti wà very careful ọmọ ibà ti débẹ̀. Mo gbọ́ pé àwọn onífíìmù yẹn máa ń lóògùn gan.
Yeah.
Àwọn very careful. Inú máa pè later ṣùgbọ́n.
Okay, a máa sọ̀rọ̀ later. Jọ má gbàgbé bá mi rán létí pé wọ́n ti send owó yẹn o. O ṣé ọ̀rẹ́ mi.
Hey, baby, o lè ní kí n má pè ẹ́ mọ́. You know, I love you. And ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ yìí, ọ̀rọ̀ ọ̀fẹ́ ó ní agbára gan.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ tó tiẹ̀ sọ ló jẹ́ kí n wọ́n náà imagine wà lọ sórí online, wà lọ sórí Instagram, wà máa ṣíra lẹ̀ gbogbo nǹkan tèmi ń fowó tí mò ń tọ́jú àwọn yẹn máa máa rí. Jẹ́ kí n sọ fún ẹ, ó ń dùn mí o, ó ń dùn mí. Mi nǹkan mi máa sọ fún látijọ́ ẹ ni, mò ń sọ ẹ̀dùn ọkàn mi fún ẹ ni, ó ń dùn mí. Wà á ní ká ṣe wedding, kémi ṣe wedding pẹ̀lú ẹni tó ń ṣíra lẹ̀, ṣé nǹkan tèmi fẹ́ fẹ́ rí àwọn èèyàn ti rí, gbogbo fans ẹ ti rí, everybody ti rí, èmi ló dàgbẹ́ kí n bẹ́ẹ̀ ṣe wedding, kò possible now. Ah,
Ok, ó ti padà wá yé mi sìn. So nísìn kí n má wọ̀ mọ́ bọ̀, mo lè wọ̀ ọ́nu movie, kí n má wọ̀ ọ́ sórí online mọ́.
tó bá yẹ pé movie ni o lè wọ̀, gbọ́n má máa ṣíra lẹ̀, má máa ṣíra lẹ̀, ó ń dùn mí. Nǹkan tèmi ń kówó lé lórí nìyẹn náà. Lẹ́yìn bó ti bá ti rí kí wá ló fẹ́ èmi fẹ́ dé bá.
Ó dáa, ẹ má bínú o, ẹ má bínú, jọ̀ọ́, mo ṣáà máa bẹ̀ ẹ́ ni tọ̀rọ̀ wedding yẹn náà má gbàgbé.
Ọ̀rọ̀ wedding, ọ̀rọ̀ wedding, tá a ti travel, àti Ìjàyè, ibo la ti lọ?
Díẹ̀díẹ̀ ni wọ́n sọ wípé tí wọ́n bá ṣe wedding, blessing, wedding ló máa ń pè oríṣiríṣi blessing wọlé fún yàn.
Blessing kan ìkejì ni, mo ti gbọ́ ẹ o, àti blessing, mo ti gbọ́, màmá rò, but for now, mi tẹ̀ tí ro marriage for now, please. Nígbà tí mo ń ro ju wedding lọ. Kí ni, kí ni, kí ni?
Hello. Hi guys. Oh wow, thank you. Are you serious? Hey, yeah. Àfíìsì! Àfíìsì ẹni ọlá ọ̀rẹ́ mi. Wo má worry, a máa ríra location. No, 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 mo ń bọ̀. Ẹ a máa ríra ń bẹ̀. Ó ṣe èèyàn mi. Yeah. Okay. So guys, keep supporting me, keep supporting my brand, ẹ̀yin tí máa ń láti ẹ jọ̀ọ́ ẹ máa support wa o. Okay. Okay guys, I need to go now. I'm going back on set, so see you guys soon. Yeah, I love you. Bye. Bye. Wo, àwọn pípọ̀ yìí wọ́n lè pààyàn, ó lágbára. Mo fáǹtì. Kí ló ṣe?
Kò sí nǹkan.
Okay. Ìgbà wo ló máa dá mi padà sí orí set?
Bọ́ àjọ sọ pé màá gbé ẹ padà náà, àti pé mo pé mi gan níbi tí mo máa lọ.
Mo mọ̀, kí ló tó wá ń lejú?
Má bínú jàre, ó ní nǹkan kan tí mò ń rò tó ń ṣe mí, kò ń ṣèwọ̀, má bínú sí mi. Nígbà kúkú ṣe mẹ́ta mo fẹ́ ṣe fún mi ti gbọ́.
Thank you.
Ìgbà ló máa parí lórí set.
Èmi ìsìn mi ní pẹ́, it's just 4 days. Kò kà ṣáà zoom pé 5 days fún mi. Ìgbà míì iṣẹ́ fọkọ̀ máa wà.
Kò sí wàhálà, mi ì ríbi tiẹ̀ sí. Anything for you, I don't have a choice. Ẹ tó bá ti fẹ́ ṣe tán, just call me, I'll come and pick you up. What can I do? Anything for you.
Èmi náà ni mo tó bẹ́ẹ̀.
Mo gbé nǹkan lọ.
Màá mú òkè.
Ó ṣọ̀fọ̀ wà ókè. Àbójú fẹ́ pàdé láìpẹ́.
Ah, orí ó ní agbára. Ah, Jehovah.
Kí ló fẹ́ ṣe báyìí nísìnyí? Ṣé ìgbà ìjẹ́ bedroom ẹ̀ kó lọ bọ́ṣọ sí mi? Ó fẹ́ bọ́ sí ìgbà yìí. Wọ́n nígbà yìí kó lọ bọ́ṣọ sí bedroom jáde. Ṣé ìgbà jẹ́ bedroom ni?
Bó bébí, èmi àti ẹnìkan làwọn àánú ilé and kò lè sí nǹkan tó bá ti bá bọ́ aṣọ mi ń bì báyìí kò jókòó kí n gbà.
Mo sọ̀rọ̀ ń sọ̀rọ̀, o fẹ́ máa gbómi lẹ́nu nìyẹn o. Mo ní kó wọnú ilé, nǹkan tí mo fẹ́ nìyẹn. Wọnú ilé lọ́kọ́ lọ́kọ́ ní bedroom, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Mo complain fún ẹ ní last time tí mo wá ń pé AC yìí kò fẹ́ dáadáa. I told you.
Kò yé mi mọ́ o, kò yé mi mọ́ rárá o. Kò yé mi o. I don't know what to do to this situation. Ṣé kí n máa sá lọ ní tó mi lọ́rọ̀ o? Ṣùgbọ́n gbà wo ni máa bọ́ nínú èyí tí mo ń bára mi gbà wo?
Baby, baby, ah, má bínú sí mi. Mo mọ̀ pé òun bínú pé mo kígbe mọ́ ẹ, má bínú. Má bínú. Ìwọ náà máa gbogbo tó ti ń change. Ẹ káwọn ọ̀rẹ́ mi wá wọlé, káwọn àlejò kan wá wọlé, káwọn wá rí ẹ kó ń change náà mọ̀ pé ah, nǹkan tèmi ń kólé lórí. Tí mo fi ń yan gan ta, tí mo ń fún fáwọn ọ̀rẹ́ mi pé mo ní address, káwọn wọlé káwọn wá rí gbogbo nǹkan tèmi ń kólé lórí. Ah, má bínú sí mi, má smile for me. Rẹ́rìn-ín, má bínú. I'm sorry, baby. Ah, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, mo promise ẹ, mi ò ní kígbe mọ́ ẹ mọ́.
Promise.
I promise you. I promise, baby.
Ìfẹ́ hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Ó ti sú mi, I need true love. Fìfẹ́ hàn mí o. Enough of this, enough of this. Fi hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Kí ni máa pe tèmi o? Kí ni máa pe tèmi o? Mi ò mọ̀ o. Mi ò mọ̀ o. Irú orí wo ni màá ní ó jẹ́ o? Tó fi ń ṣẹlẹ̀ sí mi báyé mi o. Àfi k'Ọlọ́run kó mi. Kókó mi o, kókó mi o. Fìfẹ́ hàn mí o. Fìfẹ́ hàn mí o. Fi hàn mí o. I wanna have a true love right now.
Baby,
I need the true love right now. Fìfẹ́ hàn mí o. Ìfẹ́ òtítọ́ ni mo fẹ́.
Ó sún mi.
báwo ni mo ṣe máa sùn? Èmi ni wọ́n mú wà nínú bedroom bẹ́ẹ̀, AC yẹn pọ̀, òtútù ń mú mi.
Ṣé o gbé nǹkan kan náà ni?
By this time, mi ò ní ìgbé kankan ní.
Ẹ̀wọ̀n kan as in abo jẹja lójú oorun ni.
Mi ì jẹ́jà.
Nǹkan kan ò perceive anything.
Mi ì gbọ́ nǹkan kan.
But mo rántí pé tó bá kó tó sùn máa ń fò brush náà.
Yes, mo brush kí n tó sùn.
Ok, kí ló ṣẹlẹ̀?
Tí mo sọ ni wípé ọkùnrin ó wá sí bíbá, ọkùnrin á dá sùn sí bíbá. Èmi dẹ̀ wà bẹ́ẹ̀, I need you, like, I'm feeling cold and I need you.
Ok, ọmọ tó ṣẹlẹ̀, ó rẹ̀ mí gan. Ó rí pé ìgbà ìgan mo tó ń gbèsè, mo ti ń ọrùn gan. Ọmọ ṣẹlẹ̀, ìwọ wọlé kó lọ sùn. Màá jẹ́ ẹ̀ later. And please, rántí láti brush kó tó sùn ṣùgbọ́n jọ, it's very important, okay?
Okay. Mo ti gbọ́, máa brushing kì í ṣe problem, but what I'm trying to say is, àtàná èmi nìkan ni mo dá sùn. Èmi again, same thing. I need you. I need you. I'm feeling cold.
Babe, duvet wà nílé náà, pillow wà nílé. Just go inside. I'll come. I'll join you, please. Eh? You know I love you.
Sọmọ ẹ̀tọ́ ló nínú ìfẹ́ nísìnyí o. Ta ni ká fọkàn tán o? This is getting so bad every day. Who do we believe? I'm serious about this.
I don't know.
Èyí ga, èyí ga, èyí ò serious o.
Ìfẹ́.
Fìfẹ́ hàn mí o. Fi hàn mí o.
Fi hàn mí o.
Fi hàn mí o.
Ó ti sú mi, I need true love.
Fìfẹ́ hàn mí o.
Enough of this, enough of this.
Fi hàn mí o.
Fi hàn mí o.
Fi hàn mí o. Kí ni máa pe tèmi o? Kí ni máa pe tèmi o? Mi ò mọ̀ o. Mi ò mọ̀ o. Irú Orí wo ni màá ní ó jẹ́ o tó fi ń ṣẹlẹ̀ sí mi báyé mi o. Àfi k'Ọlọ́run kó mi.
Ó kò sọ̀rọ̀ ẹ̀dín máa fi sí mi lọ́wọ́. Ó lé kò fẹ́ lọ. Kí ló lè ṣe láti fi bẹ́ẹ̀ wọ́n yẹn lọ́wọ́?
Alat, ìjọ ṣe lè bá mi ṣe àmàlà.
Àmàlà, àmàlà, okay baby, màá lọ ṣe é sí mò ń bọ̀. Hey, baby.
Yes.
Ah, mo lọ fi Spanish stick yẹn sí. Because last time tí mo lò, mo fi síbi orí cabinet yẹn. Mo dẹ̀ wá ń bẹ̀ sí mi rí, omi yẹn dẹ̀ ti gbóná.
Ṣé yóò gbé kẹ́tù dání ṣá? Kó má dàbí náà lé mi lórí o.
Ahmed, kí ló ní pé ṣé mi gbé kẹ́tù dání pé mo fẹ́ domi sí ẹ lórí? Ahmed, this is unfair. Ṣé mo hùwà ṣó ti ṣe nǹkan tí mo lè fi domi gbóná sí ẹ lórí ni? Kí ló tó ń ṣe báyìí? Ahmed, okay, Ahmed, listen, I'm begging you, please. Kí ni mo ṣe fún ẹ? Tí bá ṣe ẹ, òkè sọ fún mi, màá bẹ́ẹ̀. Because gbogbo nǹkan tó ń ṣe pípọ̀ mọ́ wọn kò ń fìyà jẹ mí ni. Ṣé bí wọn ni mò ń bá sọ̀rọ̀?
Hazard ṣá, ẹ́ Chelsea sì ń gba wọn àlọ́. Ah, ìwọ náà. Hazard gbà bọ̀ wọlé tí ẹ̀ score kó tiẹ̀ di 2-1. Ah.
Ahmed, this is unfair. This is unfair. This is unfair. Why are you doing like this?
Ọ̀gá ká ní bàbá yẹn sọ báyìí sí.
Ó tiẹ̀ yé mi, ìwà wèrè tó máa ń wù gbogbo ìgbà yẹn, bọ̀ èyí náà lẹ fà náà. Tó bá sọ pé ká máa yàn ká máa bá díẹ̀ ní gbọ́.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ní sú mi, mo ti pè é gbègbè kò tiẹ̀ gbé fóònù mi, ó tẹ̀ ti sú èmi gan wá.
Tó bá ṣe tán ibo ni ká máa lọ báyìí?
Kò lè wà mí kan náà akẹ́kọ̀ọ́ ṣe jáde kan orí yìí mú.
Hey, what's up, baby? Hello. What's up?
Tó bá ṣe tán kó bá mi nínú mọ́tò ìjà.
Kò sí wàhálà.
Kí ló dé tó ẹ̀wọ̀n rẹ̀ ṣe báyìí? Kí ló dé?
Ó ṣẹlẹ̀.
Mi ì ṣe ẹ̀, ó kàn fún mi láti tí òdó dẹ̀ work out.
Ṣẹjọ́ ní problem pẹ̀lú.
Ah, ní problem anyway.
Kí ló ṣẹlẹ̀? Ọmọ ọ̀rọ̀ mú mi ṣá, ọ̀rọ̀ mú bíbá yìí mẹ́.
Kí ló mí pé orú mú bíbà? Èsì kọ́ ni. Kí ló tó ń ṣe báyìí? Màá pè ẹ́, o ò ní gbé fóònù, màá send text message sí ẹ, o ò ní reply. Mo tún dé bíbà yẹn tí ó tún fún mi láti tún lójú mi fúnra mi.
Kò yẹ kó tí mọ̀ ni.
Pé kí ni?
O tún béèrè lọ́wọ́ mi, ṣé o gbọ́ Yorùbá ni? It's over between you and I, mi ò ṣe mọ́, kí ló dé? Mo sáfo tún súnmọ́ mi, mo sáfo tún súnmọ́ mi, kí ni problem ẹ?
Kí ni? Kí ni kí ló tán?
Ṣé ọmọ Níkẹ́ tí wọ́n ń wò yẹn? Tẹ́mi pè láàbúrò mi fún ẹ yẹn, kò ń ṣàbúrò mi o. Níkẹ́ ò ń ṣàbúrò mi o. Girlfriend mi gangan ni Níkẹ́, ẹni bí ọkàn mi nìyẹn. Ìgbà tó tẹ̀ tí wá fi wèrè tiẹ̀ tó ti lọ bá tó ti fi lé kúrò ní ayé mi, ìwọ náà dọ̀rọ̀ gbé bọ́dì ẹ kúrò ní ayé mi, kẹjọ ra wọ́ bí ejò, ẹjọ́ ń tìrọ̀ ọjọ́ mi ò fẹ́ ẹ mọ́. It's over between you and I, mi ò ṣe mọ́, ṣé problem wà nù yẹn ni?
O ò lè sọ pé you are done with me because tí n bá ṣe wàá sọ fún mi pé normal normal bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá ṣe ra wa tí wàá dẹ̀ sọ fún mi pé baby o ti ṣẹ̀ mí o, tí wàá dẹ̀ sọ pé ọkọ mi má bínú sí mi o, màá dẹ̀ bẹ̀ á dẹ̀ parí ẹ̀. Àǹtí Níkẹ́ tó ń sọ yẹn, ìgbà tí mo lọ bá wọn, tó bá jẹ́ tìyẹn náà ló ń bí ẹ nínú, má bínú, ṣe bí ọkọ mi ni wọ́n tó dẹ̀ tó fúnra ẹ̀ dẹ̀ confirm pé ìyá ọkọ mi lòun.
Ìwọ ò gbọ́n ni, òun gbọ́n jù ẹ lọ ni. Ìwọ ò gbọ́n ni, ibi tóun ti jù ẹ lọ nìyẹn. Ṣèbí dìdì yẹn á rí ẹ, ó lọ bá, ó lọ kígbe mọ́, òun dẹ̀ rò pé wọ́n gọ̀, òun gbọ́n, kóun sọ fún ẹ pé àbúrò là ń jẹ́. Ṣé ìlú rẹ̀ làbúrò tèmi? Ìlú tó fáìtì wọ́n rẹ̀ làbúrò tèmi? Ìṣe làbúrò tèmi? Kò lè, ṣèbí wọ́n ti fi àìgbọ́n ẹ, ó ti lè kúrò láyé mi. Mo dẹ̀ sí pé ó dá mi ò ṣe mọ́, àbọ̀rọ̀ wà ń bẹ̀ ní leave me alone, mi ò ṣe mọ́, kí ni problem ẹ̀ gan?
Níbo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀ like?
Simple question. Ibi tó wà ti bẹ̀rẹ̀ yẹn, màá sọ fún ẹ. Tó bá ti dé location yín, ṣèbí star girl ni ẹ. Bá dé location yín, àwa pé continuity ẹ, àwa ní continuity o, ibo ni kí n ti bẹ̀rẹ̀? Àwa sọ ibi tí wà ti bẹ̀rẹ̀ fún ẹ. Àbí kó lọ sí bẹ̀rẹ̀ òjò nìbàdàn, kó lọ bèrè wọ́n bẹ̀.
Irú orí wo ni màá ní ó jẹ́ tó fi ń ṣẹlẹ̀ sí mi báyé mi o.
Kó bẹ̀ dáadáa. Olùṣe.
Àfi k'Ọlọ́run kó mi. Kó mi o, kó mi.
Ahmed! No, ṣé o realize pé ọlá ló fi sílẹ̀ sí bíbá tó work out on me?
Ìfẹ́ hàn mí o.
Ṣé o realize pé.
Ìfẹ́ hàn mí o. Fi hàn mí o. I wanna have the true love right now. I need the true love right now. Ìfẹ́ hàn mí o.
Wàhálà ti wà o.
Wàhálà báwo?
Wàhálà ti wà o. Àṣé gbogbo ara mi tí ò yá láti jọjọ́ yìí tí mò ń ká gbọ́gbọ́ káàkiri inú ilé tí mo ti lọ ṣe, mo ṣe lọ ṣe test nìyẹn, wọ́n á discover pé mo ti lóyún o.
Ẹ o ti lóyún, o wà ní wàhálà ń bẹ. Ṣó ti pa Ahmed, ṣó ti sọ fún?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Bó mo mọ̀ pé kò gbé fóònù mi láti jọjọ́ tí bá send text message kò ní reply. So báwo mo ṣe wá fẹ́ sọ fún un?
Onígbé kò gbé fóònù. Ìgbà tí ò gbé fóònù yìí sìn, kí la fẹ́ ṣe? Ó máa ní láti pè ní àbí ṣó fẹ́ lọ ṣẹ́yún ni?
Ṣẹ́yún pèmí àti ẹ̀dẹ́ mọ̀ pé ọ̀rọ̀ oyún yìí pé mo ti ń wọ́n oyún for a very long time. Mo ti dàgbà náà. Tí wàá sí pé station tó ń help olúwẹ̀ tó wá ṣe wà lọ máa ṣẹ́yún pẹ̀lú bí tí mo ti bá dé yìí. Ah, mi ò lè wọ́ọ̀kọ̀.
Ẹ o ò ní choice, ó máa pè náà ni. Ó máa pè ní.
Ah, hello. Ẹ rọra o. Àti ẹ̀dúpẹ́ tẹ gbé fóònù wa lénìí. Mo nọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ ni, but kò ń ṣọ̀rọ̀ orí fóònù. Ó máa need kémi àti ẹ ríra one on one so that a lè jọ sọ dáadáa. No, kakàn ríra so that a lè sọ. Ok, ṣé kí n ok màá sọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo sick, so mo ṣe wá lọ ṣe test, so mo wá discover pé mo taken. I mean, mo lóyún. Kí ló mean pé ta ni mo lóyún fún? Ṣé mo ní boyfriend méjì ni? Kí ló mean pé wọ́kọ́ ni mo lóyún fún? Kí ló tó ṣe ń sọ̀rọ̀ báyìí? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
Kí ni?
Hello? Hello? Hello?
Jọ, kí ló sọ pé ó ṣòun?
Ọkọ ló ń lóyún ti kọ́.
Wàhálà ìwọ̀n òbíire. Ṣé olóyún eléyìí? Ó máa gba oyún eléyìí, ó máa fún nǹkan tó ti wá ṣe yìí. Wò ó máa gbà ni, kò ní choice. Ó ti bímọ, má worry, ó ti gbọ́ ọmọ ọjọ́ already. Kí ló ń sọ tí ó dùn? Kí ló tó ń panic?
Ẹ̀sìn ti dé.
Àṣẹ ló ń panic, baby girl, kí ló tó ń panic? Àwọn máa gbóyún eléyìí, ó ti bímọ. Kí ni? Kò tí mọ̀ kankan.
Ẹ irú orí wo ni mo yàn wá sílé ayé? Mo dẹ̀ nífẹ̀ẹ́ ọmọkùnrin Ahmed yìí o. Ìfẹ́ tí mo ní sí pẹ̀lú gbogbo àdúrà nǹkan tó ṣe fún mi, síbẹ̀ náà ìfẹ́ ò kúrò ní ọkàn mi. Mo ṣó dáa? Ṣé gbogbo nǹkan tó ṣe fún mi yẹn ṣó dáa? Ṣé ó dáa? Ah.
Hello? Okay, ó ti wá ń tà. Alright, mò ń bọ̀. Mò ń bọ̀.
Bó ló ń lọ?
Mò ń bọ̀. Mo fẹ́ rí ọ̀tá. I'm coming.
Ta lélẹ̀? Ṣé ẹ tó lọ píìkì níta lélẹ̀? Jọ ó yá bí mo ní ojú mi bí mo ṣe ń wí, ó yá bọ́ síta. Bọ́ síta, bọ́ síta.
Calm. Ní sùúrù.
So òun ló lọ píìkì níta.
Tí ẹ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Sọ fún pé kó bọ́ síta ná.
Ní sùúrù.
Ní kò ń bọ́ síta ná.
Aulat, calm down. Jẹ́ kó gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ah.
Ẹni bí ọkàn mi, ìfẹ́ mi, má bínú sí mi. Mo mọ̀ pé ò ń bínú. Mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, but torí Ọlọ́run dáríjì mi. Àwọn Amdi ni, àwọn Amdi ló ṣì mí lọ́kàn. Kó dẹ̀ máa wo mi mọ̀ pé Amdi gan ní interest inú ẹ̀. Mi mọ̀ pé Amdi gan fẹ́ fẹ́ ẹ, mi mọ̀ pé fẹ́ fẹ́ star girl.
O àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ṣe ẹ lọ́nà. Ẹni tó ń kọ́ níkà tóun náà hùwà ká ìka ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀ tó fẹ́ wù ní. Èmi ò bínú sí ẹ àti wọ́ àtàwọn ọ̀rẹ́ gbogbo kan tẹ́ ṣe, mo ti fi yín sílẹ̀ fọlọ́run, ó yá bọ́ síta máa lọ.
Ṣòrí ṣáàjọ nítorí Ọlọ́run dáríjì mi.
Mo ti dáríjì ẹ, bá mi sọ fún pé mo ti dáríjì kó máa lọ.
Aulat, calm down, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀rẹ́ mi Aulat, calm down.
Okay.
Please, my life is incomplete without you. I need you in my life. Please, please, for God's sake, just find space in your heart to forgive me. Bá mi bẹ̀ ẹ́ torí Ọlọ́run, bá mi bẹ̀ ẹ́.
Calm down, dáríjì.
Ọ̀dà mo ti gbọ́, dìde.
For sure.
Dìde.
For sure.
You need.
Wọ́n bínú sí mi.
Káfínú tán ni kì í ṣẹ̀ṣẹ̀ o. Rárá o, rárá o. Àmọ́ inú jìn, inú jìn, má ṣe gbọ́kàn lé nìyàn. Tó bá gbọ́kàn lé nìyàn, ó tẹ́ tán. Inú jìn, inú jìn, má ṣe gbọ́kàn lé nìyàn. Tó bá gbọ́kàn lé nìkan, ó tẹ́ tán. Inú jìn, inú jìn, má ṣe gbọ́kàn lé nìyàn. Tó bá gbọ́kàn lé nìkan, ó tẹ́ tán.
Ọ̀rẹ́ ẹni ṣọ́ra fún ọ, ẹjọ́ ṣe kékeré ṣọ́ra fún ọ, ìyẹn ò ní ó máa ṣe ọ́ níbi o. Òun ló súnmọ́ mi jù, ṣọ́ra fún ọ. Ìwọ tó lè sọ̀rọ̀ gan, ṣọ́ra gan o. Torẹ́ni àbínibí gan ń dání. You should understand. Inú jìn, inú jìn, má ṣe gbọ́kàn lé inú jìn. Tó bá gbọ́kàn lé inú jìn, kò tẹ́ tán. Inú jìn, inú jìn, má ṣe gbọ́kàn lé inú jìn. Tó bá gbọ́kàn lé inú jìn, kò tẹ́ tán. Believe in yourself and do your own best. Má fọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n jù nígbà gbogbo. Ènìyàn búburú ló kùn ta o, tó bá lajú wàá ríran o. Ṣọ́hun tó ń tẹ́tí sí àtohun tó ń tẹ̀lé o.